Ẹ kúlé, mo kí gbogbo wa ipe akulé àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe. Mo kí gbogbo àwọn bàbá wa lọ́balọ́ba, orí adé, ọrùn lẹ̀kẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá, ipe kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọ̀ ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ, káni kéṣe ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fáwọn bàbá wa, ẹ̀mí gígùn fáwọn bàbá wa, àmì àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní dàrú, ogun ò ní wọlé Yorùbá, ò ní rí jẹ̀sìn, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà. Àwọn alákatakítí tí ń bẹ nínú ẹ̀sìn Islam, àwọn alákatakítí tí ń bẹ nínú ẹ̀sìn Christianity, àwọn alákatakítí tí ń bẹ nínú ṣẹ̀ṣe, ọlọ́ba wa mú wọn balẹ̀, yóò change ẹ̀mí wọn. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká tanra wa, àwa mùsùlùmí la ní alákatakítí jù, àwọn Kìrìsìtẹ́nì ló tẹ̀lé. Ṣẹlẹ̀ àwọn oníṣẹ̀ṣe tá à ń fojú wò wípé wọn ò jámọ́ nǹkan kan yìí, máa sọ ọ̀pọ̀lọpọ̀ fún yín lónìí. Máa tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ fún yín, máa fàṣírí ọ̀rọ̀ hàn yín, máa kàn bẹ lórí kéékèèké, máa bẹ lórí kéékèèké fún yín. Tí n bá wá bẹ lórí kéékèèké fún yín, ìmọ̀ máa wá gbé sẹ́nu àwọn àfa ńláńlá fún ọ sọ jáde. Program yìí ti yàtọ̀ gan o, program yìí ti yàtọ̀ gan. Á dẹ̀ máa sojú abẹ nípò ni. Whoever tàbí religion ever tí ọ̀rọ̀ bá kàn, á sọ àgbé jáde. Bá àfa lọ́rọ̀ bá bá wí ni, á sọ àgbé jáde. Bí pásítọ̀ lọ́rọ̀ bá bá wí ni, á sọ àgbé jáde. Bí babaláwo lọ́rọ̀ bá bá wí ni, á sọ àgbé jáde, tí ò ní sí problem kankan, torí wípé orí òtítọ́, orí òdodo yín la wà, á sì ní fi gbá kankan bọ̀ kánú mi. Nítorí pé mo jẹ́ mùsùlùmí kí n máa hun irọ́ jọ nípa ẹ̀sìn Islam mi, nítorí pé mo jẹ́ kìrìsìtẹ́nì kí n máa parọ́ jọ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì mi, nítorí pé mo jẹ́ oníṣẹ̀ṣe kí wọ́n support àwọn oníṣẹ̀ṣe lórí irọ́. Ṣẹ́ni tó wà nílẹ̀ gangan òun mo fẹ́ ká fi sọ̀rọ̀, ohun tó wà nílẹ̀ gangan òun láfi jọ́jẹ̀ lónìí. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ gbọ́ pitipiti ọ̀rọ̀ lónìí yìí, ẹ gbọ́ pitipiti ọ̀rọ̀. Àwọn oníṣẹ̀ṣe tá máa ń pariwo yẹn, àwọn oníṣẹ̀ṣe tá máa ń kígbe wọn wípé iná wọn wọ̀, iná wọn wọ̀, ẹ jẹ́ ká jọ bẹ́ẹ̀ tiẹ̀. Àfáà tó bá dá lójú, pásọ̀ tó bá dá lójú, ẹ jẹ́ ká jọ bẹ́ẹ̀ tiẹ̀, ẹ jẹ́ ká jọ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó bá múra, inú ńlá bara wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kìrìsìtẹ́nì tó bá múra, inú ńlá bara wa. Ẹ jẹ́ ká jọ bẹ́ẹ̀ tiẹ̀. Yìí dẹ̀ proof ẹ̀fẹ̀ àwọn àfáà náà ní ó fẹ́ ara wọn sọ jáde. Àwọn àfáà mùsùlùmí ni ó fi ẹnu ara wọn sọ jáde. Mò ń padà bọ̀, ẹ gbádùn mi dáadáa lọ́sàn-án yìí.
Bẹ́ẹ̀ ni wípé a lè ṣẹ́gun kèfèrí, a sì lè ṣẹ́gun ṣẹ̀ṣẹ̀, a dààmú ara wa ni, a sì fìtínà ara wa, a sì níyé máa kó ìdọ̀tí bá ọ̀gá wa Muhammad. Lópin ìgbà tí a bá ní a fẹ́ fọ ìdọ̀tí nù fún, a tó kó ìdọ̀tí bá sí. Torí wípé àwa mùsùlùmí tá ń bẹ Nàìjíríà lónìí, a qualify fún ẹni tí ó lè bá oníṣẹ̀ṣe ṣe fàǹfà débi tí a wí ni wọn. Kò sí ọgbọ́n tá a fi wí ni wọn. Bá a bá wọn ṣe fàǹfà ẹnu, a lè wí ni wọn. Bá a bá wọn ṣe fàǹfà ìjà, a lè wí ni wọn. Bá a bá wọn ṣe fàǹfà ìjà, ajá síbi tí ọ̀dà fún mùsùlùmí, a sì da ìlú rú wa ní mùsùlùmí ní dàlúrú. Bá a bá wọn ṣe fàǹfà ẹnu, a ní qualification ní mùsùlùmí Nàìjíríà àtàwọn àfa wa, a ní qualification tá a lè fi wí ní oníṣẹ̀ṣe lọ́wọ́ láwa tá a jẹ́ àfa mùsùlùmí. Àmọ́ sànù ara wọn. Ẹ̀yin mùsùlùmí tẹ́lẹ̀ fẹ́ bá ìṣẹ̀ṣe jẹ́, ẹ̀wìn ìṣẹ̀ṣe ìjẹ́mú ìjáwá àfa mùsùlùmí sáà máa jà lórí mídíà. Oníṣẹ̀ṣe mélòó lẹ́rí lẹ́yìn àfa mùsùlùmí? Ó dún ṣẹ̀ṣẹ̀ mélòó tí wọ́n ń búra wọn lórí mídíà? Àwọn fọwọ́sowọ́pọ̀ lórí mídíà, wọ́n sì sowọ́pọ̀ lẹ́lẹ̀. Àwa ò sowọ́pọ̀ mọ́sálásí, a sì sowọ́pọ̀ lórí mídíà. Mùsùlùmí da mídíà rú. Àwọn oníṣẹ̀ṣe ti rí wípé àgbọ́ra wa yé ni wọ́n ìdìde tiwa. Bàbá wí ni wọn, àfi ká kọ́ padà yanjú tí ń bẹ láàrin tiwa kọ́ yanjú. Bàbá títà ni wa yanjú ẹ lè rúnṣẹ̀ṣe kan kọ́ńkà.
Ṣé bógun ẹ̀sìn ní kánlẹ̀kùn gbọ̀ngbọ̀n yín?
Bọ́ọ̀lù afẹ́ṣe.
Ẹ̀jẹ̀ dẹ́nfẹ̀ lẹ́yìn báyìí ni mùsùlùmí sọ̀rọ̀.
Kábíyèsí bàbá, wọ́n nílò ọ̀rọ̀ sà àti ọmọ létí.
Ẹgbọ́, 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 àwọn òkè ẹmọ́sẹ̀sìn yín, àmọ́ ẹni tí ó bá fi ọ̀rọ̀ àná kọ́gbọ́n, òun ni wọ́n fọ̀rọ̀ rẹ̀ kọ́gbọ́n lónìí. Ogun Uthman Dan Fodio ọjọ́ tá a ṣẹ́ ní Òṣogbo, ẹ ti fẹ́ gbé ìdìde, wọ́n ti ń wọlé sí yín lára.
Ẹ̀rẹ̀ fura.
Ẹ má jẹ́ kí ẹ̀sìn òmùmú láyà yín jí lọ, ẹ bàbá yín lọ. Ẹ dákun, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́ òótọ́ ìlẹ́nu mi lónìí. Fúlàní ò mọ̀ ní mùsùlùmí. Ẹ jẹ́ ń lo èdè yín torí bẹ́ẹ̀ lèmi náà ti ń bọ̀. Nasiru ló kọ mi mìíràn láyé wàfà tí kò rí. Nasiru mìíràn láyé wàfà tí kò rí. Bàbá, bí ogun ẹ̀sìn bá wọlé Yorùbá lónìí, kí wọ́n ọmọ Yorùbá kí láwà ní ìrẹ́ tóbi tó báyìí, wọn ò ní wọ́ lẹ́ẹ̀mejì kí wọ́n tó fi dà sọ orí kalẹ̀ lọ́rùn rẹ̀.
Wọ́n fi ìdàgé Oṣù ká.
sọ orí kalẹ̀ pẹ̀lú láwà Oṣù ká wọn.
tó sọ̀rọ̀ sí ní mùsùlùmí ẹgbẹ́ ara
Ẹ dákun, ẹ má fi ẹ̀sìn gbàbọ̀dé tilẹ̀ Yorùbá.
Kristi Jésù olórí ọ̀fẹ́ àti aláàánú sílẹ̀ rárá kò lè ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, Jésù nìkan ní ọ̀nà òtítọ́ àti ìyè. Kò sẹ́ni tó lè dé ọ̀dọ̀ Ọlọ́run bí kò sí nípasẹ̀ Kristi. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó máa mú wa bí sí ire o.
Ẹ̀sìn tábìlì wa lójú òun lẹ̀ mọ̀ nínú Ìsìlámù, wọ́n da gbogbo sísẹ̀mù wa rú. Gbogbo ọmọ Yorùbá tẹ́lẹ̀ à ń jẹ́ Adéwùmí, Adélájà, Adébọ̀wálé, Ọmọbọ̀wálé, Bùkọ́lá, ó kọ́ tá à ń jẹ́nu. Wọ́n dẹ̀ dé, wọ́n ní ká máa jókòó Muslim. Wọ́n ní kí ló kọ́ Muslim tí wọ́n máa jẹ́? Wọ́n ní kí wọ́n máa jẹ́ Muftau. Inú rẹ̀ wá dùn yóò ní Muftau lánàá ẹ̀hún ẹ̀yẹn tẹ́lẹ̀ rò pé ìwọ ńkọ́, ìwọ tó jóbìnrin, kí ló kọ rẹ? Ah, àǹtí Ajára lèmi o, Ajára, Ajára. Ìgbà tí mo wá darí Saudi Arabia dé, mo lo ọdún 9 láti mọ ìmọ̀ èdè Arab, láti lè kọ́, láti lè kà. Tí lábáwá abájọ fèsì ara wa, ìwé ni wọn bìtìkìlá bìbás ìlà sára tèmi náà yàtọ̀ láti kọ́nù wà má ti kò bẹ́ẹ̀ náà ìmọ̀ yàtọ̀ fi kọ́ ìdẹ̀mílẹ̀ mọ́sà لكل ما يتعالى ودلالة فكل في التفسير أن يتفكر ساتير على الكون ولله التي أرجع من ناس يوروبا ودرست في قبال يوروبا ونسيت من شروب يوروبا فتبارك الله أصل يوروبا. Àǹtí Ajára sọ ọmọ tí mo kọ rẹ olóhùn ọmọ òkúta lọ ń jẹ, wọ́n sì ká máa jẹ bẹ́ẹ̀. Ẹ ìwọ kọ́ ó ní mufutawu ló ń jẹ. Kí ni ìtumọ̀ mufutawu lédè lábá àgbàjọ mọ́ kọ́kọ́rọ́ tàbí sílẹ̀kùn inú rẹ̀ sì ń dún. So àwọn Fúlàní ti wọ̀dọ́ wa, wọ́n tẹ́jú gbogbo, wọ́n ní pé a ní nǹkan tó da nínú ẹ̀sìn, wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n ní ká.
Ẹ kúlé, mo kí gbogbo wa ipe akulé àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe. Mo kí gbogbo àwọn bàbá wa lọ́balọ́ba, orí adé, ọrùn lẹ̀kẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá, ipe kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọ̀ ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ, káni kéṣe ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fáwọn bàbá wa, ẹ̀mí gígùn fáwọn bàbá wa, àmì àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní dàrú, ogun ò ní wọlé Yorùbá, ò ní rí jẹ̀sìn, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà. Àwọn alákatakítí tí ń bẹ nú ẹ̀sìn Ìsìláàmù, àwọn alákatakítí tí ń bẹ nú ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì, àwọn alákatakítí tí ń bẹ nú ṣẹ̀ṣe, ọlọ́ọ̀bá wa mú wọn balẹ̀, yóò change ẹ̀mí wọn. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká tanra wa, àwa mùsùlùmí la ní alákatakítí jù, Àwọn Kìrìsìtẹ́nì ló tẹ̀lé. Ṣẹ̀dá àwọn oníṣẹ̀ṣe tá à ń fojú wò wípé wọn ò jámọ́ nǹkan kan yìí, màá sọ ọ̀pọ̀lọpọ̀ fún yín lónìí. Màá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ fún yín, màá fàṣírí ọ̀rọ̀ hàn yín, màá kàn bẹ́ lórí kéékèèké, màá bẹ́ lórí kéékèèké fún yín. Tí n bá wá bẹ́ lórí kéékèèké fún yín, màá wá gbé sẹ́nu àwọn àáfàá ńláńlá kí wọ́n sọ jáde. Prógámù yìí ti yàtọ̀ gan o, prógámù yìí ti yàtọ̀ gan. Á dẹ̀ máa sojú abẹ nípò ni. Whoever tàbí religion ever tí ọ̀rọ̀ bá kàn, á sọ, á gbé jáde. Bá àfa lọ̀rọ̀ bá bá wí ni, á sọ, á gbé jáde. Bí pásítọ̀ lọ̀rọ̀ bá bá wí ni, á sọ, á gbé jáde. Bí babaláwo lọ̀rọ̀ bá bá wí ni, á sọ, á gbé jáde tí ò ní sí problem kankan, torí wípé orí òtítọ́, orí òdodo yín la wà, a sì ní figbá kankan bọ̀kan nú. Mi nítorí pé mo jẹ́ mùsùlùmí kí n máa hun irọ́ jọ nípa ẹ̀sìn Ìsìlámù. Mi nítorí pé mo jẹ́ Kìrìsìtẹ́nì kí n máa parọ́ jọ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì. Mi nítorí pé mo jẹ́ oníṣẹ̀ṣe kí wọ́n á support àwọn oníṣẹ̀ṣe lórí irọ́. Ṣẹ́ni tó wà nílẹ̀ gangan òun mo fẹ́ ká fi sọ̀rọ̀. Ohun tó wà nílẹ̀ gangan òun lá fi jọ́jẹ̀ lónìí. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ gbọ́ pitipiti ọ̀rọ̀ lónìí yìí, ẹ gbọ́ pitipiti ọ̀rọ̀. Àwọn oníṣẹ̀ṣe tá máa ń pariwo yẹn, àwọn oníṣẹ̀ṣe tá máa ń kígbe wọn wípé iná wọn wọ̀, iná wọn wọ̀, ẹ jẹ́ ká jọ bẹ́ẹ̀ tiẹ̀. Àfáà tó bá dá lójú, pásọ̀ tó bá dá lójú, ẹ jẹ́ ká jọ bẹ́ẹ̀ tiẹ̀, ẹ jẹ́ ká jọ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó bá múra, inú ńlá bara wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì tó bá múra, inú ńlá bara wa. Ẹ jẹ́ ká jọ bẹ́ẹ̀ tiẹ̀. Yìí dẹ̀ proof ẹ̀ fún àwọn àfáà náà ní ó fẹnu ara wọn sọ jáde. Àwọn àfáà mùsùlùmí ni ó fi ẹnu ara wọn sọ jáde. Mò ń padà bọ̀, ẹ gbádùn mi dáadáa lọ́sàn-án yìí. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ìgbà, ẹ rí i pé mi ì fi yín ṣeré, mi ì fọ̀rọ̀ yín ṣàwàdà rárá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi látòkè délẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ yìí ní lókè òkun, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Àjíǹde ara yóò máa jẹ́, àjíǹde ara yóò máa jẹ́. Iṣẹ́ wa kò ní dojú ìjà kọ wa, irinṣẹ́ kò ní dojú ìjà kọ wa, jíjẹ mímu wa kò ní nira, ìrọ̀rùn ló máa bá dé. Iṣẹ́ tíntín báyìí, owó ńláńlá lọ́nà àwọn máa jogún fún gbogbo wa, torí wípé mo mọ̀ pé dúró tì mí, ẹ̀ ń gbọ́rọ̀ mi dáadáa, làákàyè náà mo dẹ̀ ń lò. Ṣe rí, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Àwa tá a bá ti wá ń wo fọ́nrán mi bọ̀ tipẹ́tipẹ́, àwa tá a ti ń wo àwọn fídíò tí mò ń ṣe bọ̀ tipẹ́tipẹ́, live short tí mò ń ṣe bọ̀ tipẹ́tipẹ́, tá a ti subscribe sí channel yẹn, jẹ́ ká wò sàlẹ̀ fídíò yìí gangan. Ẹ rí tí wọ́n kọ subscribe, ẹ jẹ́ ká fi ká tẹ̀ ẹ́, yọ parada, yóò ti subscribe, yọ gba aago sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká tẹ aago yẹn. Aago yẹn ó pín sí mẹ́ta, ètò wà lókè pápátá ni ẹ jẹ́ ká tẹ̀ yẹn nípa ti gba notification yẹn ní fọ́nrán. Ní kété tí fọ́nrán bá ti ń jáde ní àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí. Ẹ wá ti láṣẹ, ẹ ti láǹfààní láti wo gbogbo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn nínú channel wa gangan. Ẹ wá gbìyànjú, ẹ dákun, ẹ jẹ́ ká join membership. Àwọn fídíò mi ó máa jáde tí ó máa kárí member jáde, members only. Ẹni tí ó bá join member kò lè rí wo. Member tó wá kórìsì mẹ́ta: Master BCM TV 1, Master TV BCM TV 2, Master BCM TV 3. Oríṣi mẹ́ta ó sì ń lọ ní o. Bẹ́ẹ̀ ni tẹ bá ti wá wo àwọn bọ́n pé membership video yìí, ẹ gbádùn ẹ̀ dáadáa, ẹ gbádùn ẹ̀ dáadáa, ẹ gbádùn ẹ̀ dáadáa. Wọn à ní kọ́yàn, ẹ tó máa bá wa share rẹ̀ fáwọn ẹlòmíràn kan tó máa jẹ àǹfààní rẹ̀. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Owó tẹ̀ fi ra data kò ní wọ́n yín, owó tẹ̀ fi ra data kò ní wọ́n lọ́ọ̀ nígbà láfíà lọ́wọ́ wa. Fóònù tá a wá ń lò, iPad ní, laptop ní, tẹlifíṣàn, gbogbo tó wà lè kọ́ máa lò ká máa fi wo àwọn ọ̀ràn mi. Ọlọ́run bò ní ba nǹkan náà jẹ́. Àlékún orí, àlékún àlùbáríkà. Ṣe rí ọ̀rọ̀ débi ọ̀rọ̀, ọ̀rọ̀ débi ọ̀rọ̀, a dẹ̀ gbọ́dọ̀ bára wa sọ. Àwa mùsùlùmí, a gbọ́dọ̀ bára wa sọ. Ní tó jẹ́ kí inú mi ó dùn, tó jẹ́ kí egun mi ó le dáadáa ni pé mùsùlùmí ni mí. Àti wọ́n jẹ́ pé Kìrìsìtẹ́nì náà ni mí náà, bí n ṣe sọ nìyẹn, torí pé mi ní figbá kan bọ̀ kan nínú. Bá jẹ́ pé oníṣẹ̀ṣe ni mí, mi ní gbẹnu sẹ́yìn láti sọ, màá sọ tán pátápátá náà ni. Torí pé kí ni, àfẹ́ kílẹ̀ Yorùbá dàrú, àfẹ́ kógun ó dé, àfẹ́ kí fìtínà ó dé. Òun là á fi ń gbìyànjú láti máa gbé òtítọ́, láti máa gbé òdodo jáde. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí fídíò yìí lè fẹ́ kọ́pọ̀ o, wọn kàn fẹ́ ṣe níwọ̀nba ṣókí, ká kàn gbádùn rẹ̀, ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ká rò rere dìmú níbẹ̀, ká máa fi lólé ayé wa, ká fi túnlẹ̀ Yorùbá ṣe, ká fi túnra wa ṣe ló fẹ́ jẹ́ kí n ṣe. Ṣe rí àwa mùsùlùmí, a nígbàgbọ́ wípé lẹ́yìn ẹ̀sìn Islam kò sí ẹ̀sìn míì mọ́ láyé téèyàn lè sìn tó lè fi rojú rere Ọlọ́run. Kò sí ẹ̀sìn míì téèyàn lè sìn láyé tó lè fi wà lìjẹ́ náà. Ẹ jẹ́ ká dìyẹn mọ́wọ́. Then àwa mùsùlùmí, a nígbàgbọ́ wípé àwọn àáfàá wa, àwọn ni wọ́n dáa jù. A nígbàgbọ́ pé ẹ̀sìn Islam yìí ló dáa jù, kò sẹ́sìn míì tó dáa tó. Kódà bí tá a wo ẹ̀sìn Islam dé pé kò ní àléébù kankan rárá. A wo àwọn ẹ̀sìn yòókù gẹ́gẹ́ bíi pé àléébù ló kún gbogbo ara wọn, pé kò sọ́nà tí wọ́n fẹ́ gbà, kò sọ́nà tí wọ́n fẹ́ rìn, tó jẹ́ wípé wọ́n lè fi rọ́nà àbáyọ, tí wọ́n lè fi rí ọ̀nà àbáyọ. Ṣùgbọ́n ẹ̀sìn wo gẹ́gẹ́, jẹ́ ká jọ gbé yẹ̀wò nu mẹ́tẹ̀ẹ̀ta. Ta lẹ̀yin níbi ẹ̀sìn wo lẹ̀yin nígbàgbọ́ sí wípé yóò wà lìjẹ́ náà? Ẹ̀sìn wo lèmi nígbàgbọ́ sí pé yóò wà lìjẹ́ náà?
Ẹ̀sìn wo lóníkálukú nígbàgbọ́ sí wípé yóò gbé wa wọ ìjọba ọ̀run, yóò gbé wa wà àlìjánnà? Àwọn ẹ̀sìn wo la wò, àbáwọn ẹ̀sìn wo la wò wípé níwò wípé àkànṣe lásán ni a lè sọ rere mú bẹ́ẹ̀? Tá a bá ní parọ́ tanra wa, àwa mùsùlùmí à ń wo àwọn oníṣẹ̀ṣe bí ẹni tí ò ṣe nǹkan kan, bí ẹni tí ò nítumọ̀ nínú ayé, tí ò sì ní nítumọ̀ lọ́run. À ń wo àwọn Kìrìsìtẹ́nì bí ẹni tí ò ní nítumọ̀ láyé, tí ò sì ní nítumọ̀ lọ́run. Àwa ń wo àwọn oníṣẹ̀ṣe jù bẹ́ẹ̀ lọ. Àmì sì categorize wọn pé kankan náà là méjèèjì. Mo ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Àwa mùsùlùmí à ń kígbe sàríà, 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 sàríà. Ṣe rí òfin sàríà yẹn wà lóòótọ́, àwọn orílẹ̀-èdè tí ń lò ń lò, àwọn ogun nípa lórílẹ̀-èdè Nàìjíríà tí ń lò náà ń lò. Ṣùgbọ́n èmi fi ń yé wa wípé òfin sàríà yẹn gangan, àwọn wo ni ń lò jù? Àwọn wo ni ń lo sàríà jù? Àwọn wo ni ń lò jù? Àwọn oníṣẹ̀ṣe ní ń lò jù. Àwọn oníṣẹ̀ṣe ní ń lo sàríà jù. Nísìnyí sàríà tí wọ́n ń ṣe káàkiri àgbáyé, kápẹ́ nílẹ̀ Egypt, Cairo, èmi ò gbé bẹ́ẹ̀ rí, èmi ò gbé bẹ́ẹ̀ rí. Ṣùgbọ́n níbẹ̀ yẹn náà, àwa tá a jẹ́ mùsùlùmí Áfíríkà yìí, tá a ṣe ti orílẹ̀-èdè tiwọn, wọn ni wọn kà á kún mùsùlùmí gidi. Ẹ sì jẹ́ ká fàpẹẹrẹ wò ó ní ilẹ̀ Haúsá tá a wà lórílẹ̀-èdè yìí gangan pẹ̀lú ilẹ̀ Yorùbá yìí. Ṣé àwọn Haúsá tá gbẹ́sìn Islam wọ orílẹ̀-èdè yìí, ṣé wọ́n gbà pé mùsùlùmí Yorùbá mùsùlùmí gidi ni wá? Ṣé ẹ lè lọ north kẹ kọ́ mọ́ṣáláṣí kalẹ̀, kẹ sì ti kẹ jẹ́ ìmáàmù bẹ̀gẹ́ bí Yorùbá, káwọn aṣojú tó lẹ́yìn bíbá yín bíbá lẹ́yìn yìí tí láti pín wọn bí yín síbẹ̀ tẹ̀tí fẹ́ dára wọn? Sọ ṣẹlẹ̀? Kò lè ṣẹlẹ̀. Kódà àwọn ìlú míín wà, àwọn sọ́ba wà ń bẹ̀ ní níwọ̀nba, wọn èyí tò sẹ́yìn mùsùlùmí Yorùbá. Wọ́n máa ń dá mọ́ṣáláṣí tí wọ́n ṣe ni kó àwọn lè máa kírun fàràǹdà, kí jímọ̀, kí gbogbo ẹ̀ ń bẹ̀. Wọn ò gbàgbọ́ wípé mùsùlùmí Yorùbá, pé mùsùlùmí gidi ni wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wọ́n sì pe àwọn Saudi yìí pé gbogbo bí wọ́n ṣe ń gbé owó fún wa tó, ẹ máa kọ́ mọ́ṣáláṣí, ẹ máa kọ́, ẹ máa kọ́ ẹ̀yìn. Wọ́n ní kò sẹ́ni tó lọlẹ̀ wọn, ilẹ̀ Arab. Wàláhì tàláhì, gbogbo èèyàn ní sọ, èmi ò tí ì débẹ̀, Ọlọ́run sì jẹ́ kí n débẹ̀. Wọ́n ní wọ́n yéé fún yàn níwèé ìgbélú wọn, wọ́n yéé fún ẹnì kankan lẹ́yìn ara wọn nìkan tọ́jọ́ màálù ẹni ń gbé bẹ́ẹ̀ yẹn fún níwèé ìgbélú. Ìfẹ́ wo wọn wá ní sí wa? Wọ́n dẹ̀ ní tí ẹ jẹ́ gbọ́rọ̀ mi yé dáadáa. Ṣé mọ̀ pé Amẹ́ríkà nìyí, London, Moscow ní Germany ní everywhere throughout the world, tá a bá yọ Cairo kúrò níbẹ̀, kò sílùú tí wọn kì í fún yàn níwèé ìgbélú, táwọn ìlú mi sì darapọ̀ tẹ́ ti dọ́mọ ìlú wọn, tẹ́ sì ń kẹ́ wọn papọ̀. Wọ́n ní kò ṣẹlẹ̀ rí ní Saudi. Gbogbo báwọn yẹn wá ti máa lọ kéwú ńbẹ̀ tó, tí wọ́n máa lọ sin lọ́hùn, lọ Mẹ́kà sí gbogbo ẹ̀. Wọ́n ní wọn ò fẹ́ràn èèyàn débi wípé kí wọ́n fún yàn níwèé ìgbélú. Ẹ dì í mọ́wọ́ o. Dẹ́lágbà tèmi ti gbọ́njú, mo ti gbọ́njú tí ìrẹ́ nìkan kò fi ṣe wá àṣírí àbí kí wọ́n sọ rí pé àwọn àáfàá wa ń bí pé wọ́n lọ Cairo, wọ́n sì fi ọmọ Cairo wálé, wọ́n fẹ́ Lárúbáwá wálé. Mi tí ì gbọ́ rí. Ẹni tó bá wá gbọ́, ẹni tó bá mọ̀ pé lóòótọ́ àwọn àáfàá wa nílẹ̀ Yorùbá yìí ti fẹ́ àwọn Saudi wálé rí, ẹ gbé píkṣọ̀ rẹ̀ jáde. Píkṣọ̀ àáfàá yẹn gbé jáde, píkṣọ̀ ọmọ Saudi tó fẹ́ gbé jáde, bí ẹ ti ṣènáwó ẹ gbé jáde. So ẹ wo àwọn ẹwà àárín yẹn ń sìn báyìí, ẹ wo àárín yẹn. Àwa táwa múra kankan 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 wípé ẹ̀sìn Islam yìí ni kò sọ́nà míì tí yẹn lè rìn àfẹ̀sìn Islam yìí gangan. Tẹ àwọn tó ní ẹ̀sìn yẹn gangan, ǹjẹ́ wọ́n kà wá kún òríjínà ẹlẹ́sìn wọn gangan? Wọ́n lẹ́sẹ̀ tíntín tí ọmọ Nàìjíríà bá ṣe lọ́hùn-ún, lẹ́yìn tí èso ọmọ ìlú wọn bá ṣe, kò sí ìdáríjì kankan. Àwọn náà sì mọ̀ wọn ara wọn. Àwọn èèyàn wa ti ń múra kankan bí, tí ń dà lúrú ń bí, tí ń ṣe bó ṣe wù wọ́n bí. Wọ́n ní wọn ò tó bẹ́ẹ̀ ní Saudi, wọn bí wọ́n rí. Èyí tí ọwọ́ bá tẹ̀ kó ké jù bẹ́ẹ̀ lọ, kó jáfa jù bẹ́ẹ̀ lọ, wọn ní wojú ẹ, ó sì ọ yànnàyànnà ni. Ẹ wà rí yẹn. Ṣùgbọ́n bí ń sìn yìí, àwa múra kankan kankan, gbogbo àṣà tiwa ńlá ṣetán láti parẹ́ nítorí àṣà tiwọn. Ẹ wá wọ́n sì kí n tó pàkíyèsí wa sí nǹkan kan o. Ẹ wò ẹ́ rí i pé láyé ìjọ́un tèmi fi gbájú yìí tó fi tọ́dún mélòó kan sẹ́yìn, àwa mùsùlùmí là máa ń sọ̀rọ̀ nípa àwọn ẹlẹ́sìn yòókù yẹn. Ẹlẹ́bọ lọ́n padà ẹlẹ́bọ rẹ o, a máa sọ oríṣiríṣiríṣi nípa Kìrìsìtẹ́nì, nípa mùsùlùmí, tí ò séyìí tọ́ láyà láti sọnù wọn. Ẹ rí i pé gbà tí ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì dé yìí, tá a tún gbé wọ́, a gbé wọ́ íńtánẹ́ẹ̀tì, tá a tún ṣe kíkan kíkan, gbà kán àwọn bẹ̀rù ọmọ kó kálukú wọn dákẹ́, wọn ò lè sọ̀rọ̀. Ìgbà wọn ti wá rí wípé àárín àwa mùsùlùmí gan ò tò, àárín àwọn àáfàá wa ò tò, ẹ má bínú, ká mi lára ni.
Àárín àwọn àáfàá wa, àárín mùsùlùmí, ààrẹ Islam ò tò. Àwa là ń tò, àwa là ń dàrú, àgbọ́ra wáyé, àmẹ́nìkan kan bí ọ̀gá, àdára wa mọ̀ gẹ́gẹ́ bí àdẹ́nìkan mọ̀ gẹ́gẹ́ bí aṣíwájú. Ìwé tá a sì gbé dání, tá a pè ń Kúránì, tá a pè ládìsí, tá a pè wọ́n àáfàá yìí, bẹ́ẹ̀ nìkan bá ṣe ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ làwọn kan ń takò. Bílẹ̀ ìbá sọ ilé, àwọn eléyìí takò. Bílẹ̀ ìbá sọ ilé, àwọn eléyìí takò. Ó wá jẹ́ wípé ẹnu wa ò kò sójú kan. Kẹ́nìkan sọ̀rọ̀ wípé ànábì ṣe báyìí ń gbà ayé sallallahu alaihi wasallam, káwọn yòókù sì gbà bẹ́ẹ̀ yí káàkiri ilẹ̀ Yorùbá pátápátá pé bó ṣe sọ náà lórí yẹn, kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí o. So yín lọ jẹ́ kí àwọn táwa ń wò wípé wọn ò jámọ́ nǹkan kan, pé náà ni wọ́n wọ àwọn oníṣẹ̀ṣe yìí, làwọn ti wá wò wá fínífíní wípé ǹjẹ́ sìn táwa gangan gbé dání só yé wa. Àwọn àtúmọ̀ ọ̀rọ̀ yìí, máa play fídíò rẹ̀ fún yín o. Àwọn àfáà ló sọ̀rọ̀ ńbẹ̀ o. Èmi kàn ń bẹ lórí, mò ń sọ, mo kàn ń láàyè wa kẹfì lè mọ̀ wípé ẹ jẹ́ ká mọ ń tà ń ṣe, ẹ jẹ́ ká mọ ń tà ń ṣe. Àwa mùsùlùmí, pàápàá jùlọ àwọn àfáà wa, ẹ jẹ́ ká mọ ń tà ń ṣe. Àwọn tá à ń wò pé wọn ò jámọ́ nǹkan kan yìí, wọn lè di nǹkan kan, wọn lè wà lè jẹ́ náà yìí, ẹ dì í mọ́ owó sí. If care is not taken, gbogbo wọn ni ó wà lè jẹ́ náà before mùsùlùmí. Gbogbo wọn pátá ni ó wà lè jẹ́ náà before mùsùlùmí. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò dáadáa, ẹ jẹ́ gbé yẹ̀wò dáadáa. À ń pè àwọn oníṣẹ̀ṣe yìí ọ̀dà, à ń pè wọn ọ̀dà, à ń pè wọn ọ̀dà. Ẹ rí i pé gbà kún àtàwọn náà kígbe jáde, ẹ̀ ń pa ẹ̀dá, ẹ̀ ń pè àdá àdá àdá, èwo lọ́mọ nínú gbogbo yín? Gbogbo àfa ń pa àwọn ọmọ kó kálukú jáde kó búra èyí tí ó bá gbọ́dọ̀ àwọn kọjá. Èmi ọ̀rá àfẹ́ yọ kan tó búra rẹ̀ yìí pé wọn ò gbàdọ̀ wọn kọjá. Gbogbo nǹkan tá a fi ń kọ̀ǹdẹ́mu wọn wípé wọn ọ̀dà, wọn ọ̀dà, ńlọpọ̀lọpọ̀ wá ń ṣe, òun làwọn àfa wa ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àṣírí ń ṣe, àwọn oníṣẹ̀ṣe yìí ló ní, àwọn ló ní látòkèdélẹ̀. Àjogúnbá bàbá bàbá wa ni. Àwa mùsùlùmí sì lágbà pé oògùn wà. Àwa mùsùlùmí a ní sísè oògùn ọ̀dà, àwọn kan ló dá, àwọn kan ní ọ̀dà, àwọn kan ní jálàbí dá, àwọn kan ní ọ̀dà. Ẹ̀rí pé ẹnu wa, ẹnu àwọn àfáà wo kò. Íńtánẹ́ẹ̀tì yìí tún wá tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí wọn dáadáa. Ó tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn àfáà ilẹ̀ Yorùbá yìí dáadáa débi wípé wọn ò ríra wọn bò, àárín wọn gan ò tòrò. Ẹni ó bá ń wo íńtánẹ́ẹ̀tì dáadáa, tí ń wo Facebook, tí ń wo YouTube, tí ń wo oríṣiríṣi àwọn applications bí wọ́n ti ń gbé àwọn fídíò wọn jáde, ìní ò rà àṣírí tí mò ń sọ yìí wípé àárín wọn ò tò, àárín wọn ti dàrú pátápátá. Ṣé àwọn táàrin wọn ò wá tò lẹ́fẹ̀ẹ́ pé ẹ fẹ́ paná adẹ́bọ̀ kan rẹ́ dẹ? Àwọn adẹ́bọ̀ tẹ̀ ń sọ yìí sìn, àwọn wá ń sọ wípé ẹ búra, èyí tí ó bá la, tí ó bá gbọ́dọ̀ àwọn kọjá, ó jẹ́ pásítọ̀ ni, ó jẹ́ àáfàá mùsùlùmí, tí ó bá gbọ́dọ̀ àwọn kọjá, kó fi kókó bọ́ọ̀tà kó búra. Kò sẹ́ni lè búra nu gbogbo yín. Ẹ wo àárín yẹn nísìnyí. Àwa dẹ̀ ń pariwo wípé wọn ò ní rí ọ̀run wọ̀, wọn ò ní rí kinní kan ṣe, wọn ò ní rí kinní kan ṣe. Ẹ jẹ́ ká sọ yẹn bẹ́ẹ̀, bó tó ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel mi, and mo tún fẹ́ ká ṣe àkíyèsí nǹkan kan. Ẹ wo àwọn àáfàá wa nínú ẹ̀sìn Islam, àwọn táwọn ń wò léèyàn ńláńlá lásìwájú wa, bàbá wa nínú ẹ̀sìn, láwọn tó jẹ́ wípé àwọn ni olùdarí wa nínú ẹ̀sìn Islam. Ẹ wá bọ́ sórí internet, especially ẹ lọ sórí Facebook. Tí mo fẹ́ sọ yẹ, gbé yẹ̀wò dáadáa o. Ẹ lọ sórí Facebook, ẹ lọ gbọ́ wàásí tí àwọn àáfàá kọ̀ọ̀kan ń ṣe lórí Facebook. Ẹ lọ gbọ́ wàásí yẹn. Kódà ó yẹ káwọn ìjìmọ̀ àáfàá gangan kọ́ máa arrest àwọn àáfàá ẹgbẹ́ ara wọn. Ń pè ẹ̀ fún yín bí fídíò yìí. Ẹnu ara wọn báyìí ni ó fi máa sọ kí àáfàá ó jáde níta gbangba kọ́ máa ṣe wáàsí wípé bàbá ànábì inú náà ló wà. Mo kàn kọ́ tiẹ̀ sọ́ọ̀tì ní ń play full video fún yín, tẹ́yìn náà gbọ́n tí ń sọ. Àáfàá ńlá nífa tí ń sọ yẹn. Àwọn ìgbìmọ̀ àáfàá gbọ́dọ̀ wẹ́rì pé mò ń tẹnumọ́ dájọ́ pé ẹ gbọ́dọ̀ nígbìmọ̀ tó lé ńlẹ̀ tẹ́lẹ̀ múra yín àtọ̀fọ́rọ̀ ọlọ́pàá àtijọba. Mò ń padà bọ̀ wá. Kí àáfàá kan jáde lórí íńtánẹ́ẹ̀tì kó máa ṣe wáàsí wípé bàbá ànábì inú iná ló wà, ń jóná lọ́lọ́ báyìí ni, ẹ̀gbọ́n bàbá ànábì inú iná ló wà tí ń jóná báyìí. Àáfàá dẹ̀ ni tó wí láwà ní sórí tí mo sì rò pé àáfàá ńláńlá ni, tó wá jẹ́ wípé òǹkàlùkù kan ń sọ tó rí, òǹkàlùkù kan wá ń ṣe wáàsí tó wù tí ò sínú wípé ó ní gauge, ó ní ẹ̀rú gbọ́dọ̀ bá oníkálukú bí gbọ́tọ́tọ́ gbọ́dọ̀ sọ̀rọ̀ dé. Ó wá dàbí ẹni pé òǹkálukú kan ń sọ nítorí láti fi pawó, láti fi jẹ́ pé kí wọ́n dá òun mọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Kò wá jọ pé wọ́n ń bẹ̀sìn yìí jẹ́, kò jọ pé wọ́n ń tún ṣe. Ẹ wo àárín yẹn. Dẹ́ńtà bá tún wá gbé yẹ̀wò dáadáa, tá a gbé yẹ̀wò nípa ká máa gbé Bíbélì àwọn Kírísítẹ́nì ká máa fi ṣe wáàsí, Ká máa tú yẹ́bẹ́yẹ́bẹ́, ká máa gbọ́n, ká máa túmọ̀ rẹ̀ sí bó ṣe wù wá, ká máa fi wọ́n kọrin. Àmọ́ gbọ́ kan kọ́dà kò sí máa fẹnu sọ ni Jésù ṣe kinní kò ṣe kinní kan tí a fi ń kọrin tí wọ́n ń hó lórí stage. Mo mọ̀ pé kò sí Kìrìsìtẹ́nì tí a wo fọ́nrán yẹn tinú rẹ̀ ó dùn. Ó lè jẹ́ pé tí wọ́n kà ń bẹ̀ náà ní bó ṣe rí lóòótọ́ ni wọ́n kà jáde yẹn. Ó lè jẹ́ pé àfikún ni, ó dẹ̀ lè jẹ́ pé kò rí bẹ́ẹ̀ rárá. Èyí tó bá lè wù kó rí ìyẹn ọ̀kan èmi bọ̀kú ló lè mú wa tá a máa gbé ìwé tiwọn, tá a máa fi ṣe wáàsí, tá a máa fi pè wọ́n sójú ọ̀nà wípé tí wọ́n ń ṣe ọ̀dá ẹ̀sìn yẹn ò lè gbé wọn àlìjánnà àfi kí wọ́n jọyìn ẹ̀sìn Islam. Ẹ rí i pé àwọn náà ti bá a débi wípé wọ́n ti ń ra Àlùkùránì táwọn náà ń kà, wọ́n ti ń ra ìwé àdìtì táwọn náà ń kà tí wọ́n ń kà gidi. Tẹ́ pé bí àáfàá bá ń sọ̀rọ̀ tí ń pe fáàsì kan jáde láì ronú sí, làwọn náà ń pè jáde láì ronú sí pé ẹ lọ wo báyìí, lọ wo báyìí, ẹ kà jáde. Ẹ wá rí wípé wọ́n ti ń tú iṣu désàlẹ̀ kòkò, wọ́n ti ń tú iṣu désàlẹ̀ kòkò. Ẹ rí wípé kò sí ní tá a lè wípọ́ dáa láyé yìí tá a bá sọ pé nǹkan dáa, nǹkan dáa, nǹkan dáa, ṣé nǹkan yẹn wá lè dáa tán látòkè délẹ̀ kó má sálébù kankan? Èmi ò lè dáhùn béèrè yẹn o. Ṣé nǹkan a lè sọ wípọ́ dáa títí? Ẹ wọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì tá à ń sọ yìí sìn, ẹ wo ibi tí ìwúlò íńtánẹ́ẹ̀tì pọ̀ jù sí, ẹ sì wo ibi tí ewu rẹ̀ náà wà. Bó ṣe nígbádùn tó pọ̀ lọ, tó ní ìwúlò tó pọ̀ lọ gan, àwọn ewu kọ̀ọ̀kan náà tó dìrọ̀ mọ́, àwọn ewu kọ̀ọ̀kan wọ́n dìrọ̀ mọ́ lábẹ́. Bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn tá à ń sìn yìí, tíyàn bá ka gbogbo àwọn ìwé yìí látòkè délẹ̀ dáadáa, ẹ mọ̀ ráwọn pọ́ìntì kan fàyọ tí ó fẹ́ jẹ́ wípé yóò fẹ́ mọ bọ́ sẹ́nu àwọn ọ̀tá yìí pé eléyìí náà ń kọ́, eléyìí náà ń kọ́ níbi tí eléyìí náà ń kọ́ níbi tí yín. Kò sí bí nǹkan ṣe lè dáa tó tí ò ní ní kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan níbì kan tàbá ń tanra wa lókù. Nísìnyí àti bá a débẹ̀ o, àti bá a débẹ̀. Èmi dẹ̀ kí n fẹ̀nu ara tèmi sọ, kọ́mọ́dàbí ẹni wípé èmi mò ń sọ jáde. Báyìí wá tẹ̀lé mi ká lọ, màá play àwọn videos kan fún yín sìn. Mi ìfẹ́ máa fi wọnú ara wọn ni ká lè gbádùn ẹ̀. Bí irú bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kọ̀ọ́ kan sì kí n máa fídíò yẹn wọ̀, a lè gbádùn ẹ̀ tó bẹ́yẹn, but ẹ jẹ́ ká wo àwọn fídíò yìí lọ. Tá a bá wá wò ẹ̀kọ́ tá a bá rí kọ́ ń bẹ̀, ẹ jẹ́ ká fi ṣe ìgbádùn ara wa. Ẹ wá rí i pé gbogbo tí mò ń sọ yìí kò kí ń ṣe rọ́, kò kí ń ṣe rọ́ o. Iṣẹ́ ń bẹ fáwọn àáfàá gidi inú ẹ̀sìn Islam láti ṣe. Iṣẹ́ ń bẹ, iṣẹ́ ń bẹ. Fídíò tẹ́ bá wá wò yìí ni ó fi hàn yín irú iṣẹ́ tí bá ń bẹ. Mi ò ní dárúkọ pé iṣẹ́ kan ń bẹ fún wọn o. Tẹ́mi bá ń dákọ pé iṣẹ́ báyìí ń bẹ fún wọn, yóò dàbí ẹni pé ń kọ̀ǹtró wọn nu, torí mi ò kí ń sábà mi dẹ̀ kí ń sọmọ kéwú. Olùjọ́sìn olùbéèrè lèmi. So tí ìbá ń tọ́ka pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, àá wọ́n ní kí lọ́kàn tèmi bẹ́ẹ̀ sáfà ni mí ni, àmì lè sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn àáfà ẹgbẹ́ ara yín náà ni ó sọ̀rọ̀. Tí ẹ bá wá sọ̀rọ̀, ẹ gbọ́ wá sí tí ẹ bá ṣe jáde. Wá sí tí ẹ bá wá ṣe jáde yẹn, ẹ̀yin náà wá fi làákàyè gbé, ẹ fi làákàyè gbọ́ ẹ̀ kí ló túmọ̀ sí. Ẹ wá rí i pé ẹ̀yin àáfà tẹ jẹ́ àáfà gidi, tẹ jẹ́ àáfà rere, iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ ń bẹ lọ́wọ́ yín láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ ń bẹ lọ́wọ́ yín o. Fúnra yìí ni ó fi hàn yín àwọn iṣẹ́ tẹ́ bá wá ṣe. Ẹ jẹ́ ká lọ wò wọ́n.
Torí Islam nìkan lẹ̀sìn o. Ẹ má jẹ́ kí wọ́n kàn fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀. Ara ń tí máa ń ṣì àwọn èèyàn lọ́nà náà nù. Ní Yorùbá level, àwọn gbàgbọ́ pé gbogbo ẹ̀ náà lẹ̀sìn, wípé Ọlọ́run nìkan ló mẹ́ntí ó wà àlìjáná. Àwa náà mẹ́ntí ó wà àlìjáná, nítorí pé ẹni tó bá kú sórí nǹkan míì tí èsì Islam, iná ní lọ. Ó wà authentic. Anabi ti sọ́nà hadith eléyìí tí Imam Muslim gbé jáde. Hadith yẹn wá báyọ̀ lẹ́rù gan. Anabi ni mo fọlọ́n tẹ́mi mi bẹ lọ́wọ́ rẹ̀ búra, ẹnìkan ò ní gbọ́ nípa ntọ́lọ̀ fi rán mi kó wá jẹ́ Yahudi àbí Nasara, kó má di mùsùlùmí, àfi kó jẹ́ pé yọ wọ̀ náà. Ẹ dákun, kí ló tún kù? Kò sí ní tó tún kù. Torí ẹ̀ wọ́n ń kọrin, wọ́n ń rówó ń bẹ̀, wọ́n ń jó, wọ́n ń rówó ń bẹ̀. Àwọn lè kọ́ chọ́ọ̀chì tó gbà yẹn 100,000 bọ́ọ̀mù anáṣẹ́ pọ̀ nù.
Mo kí gbogbo wa pé a kú ọjọ́ òní. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, a ò ní pàdánù ìjọba Ọlọ́run. Oore ọ̀fẹ́ Kristi kò ní fi wá sílẹ̀. Bí a ṣe jọ ń wo fídíò yìí, ẹ já máa sọ pé "Jesus is the only way" sí comment section, ká dẹ̀ máa bá wa share, torí pé nǹkan tó dá wa lójú ni, ta dẹ̀ rí gbangba nínú ọ̀rọ̀ rẹ̀, tó dẹ̀ hàn nínú ìgbé ayé Kristi, tóun nìkan ṣoṣo báyìí ní ọ̀nà tó yọrí sí ìyè ayérayé. Lórúkọ Jésù, a ò ní pàdánù ìjọba Ọlọ́run.
Praise God. Now, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arákùnrin yẹn sọ nísìnyí. Wọ́n ní ẹni tó bá ṣe ẹ̀sìn kan yàtọ̀ sí Islam, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní í ṣọmọ àlùjọ́nà, torí pé hadith Anabi Muhammad sọ yìí, Muslim, Imam Mùsùlùmí ló sọ pé Muhammad sọ pé lọ́wọ́ ẹni tó ń fẹ̀mí òun lé, ẹni tó bá gbé nǹkan tó ń òjíṣẹ́ Muhammad sọ tí ò bá sì gba òun, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní wà àlùjọ́nà, ó máa wọnú náà, ó máa ṣe àwọn tí máa wọn táwọn wà àlùjọ́nà kìíní kan. Irọ́ tó jìnnà sóòótọ́ lélẹ́yìn. Wọ́n ní ẹ̀ ń kọ́ chọ́ọ̀chì tẹ́ ń kọ́ yẹn, àwọn ọmọ náà ló ń pọ̀ sí i. Nǹkan tó jẹ́ kí n reply wọn nìyí, torí ẹnìtì tó bá sọ ọ́nù fídíò wọn tó bá ti ta máa wà Christian tó dẹ̀ tako lankáyè àní mi ní mẹ́nu lè so máa ń ráwọn fídíò sèmi tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú gbàgbọ́ wa bí mọ́ ìgbé ayé àwọn èèyàn, so mi kì í sọ̀rọ̀. Kò tí bá ti rí èyí tó ní ṣe pẹ̀lú gbàgbọ́ mi, máa ń sọ̀rọ̀ ni. Ìwé Galatia sọ wípé bí ẹrú ìgbà yẹn bó ṣe ń ṣe nínú bínú sí ọmọ, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ẹrú sìn náà tí wọ́n ṣe nínú bínú sí àwọn ọmọ ìlérí. Ẹ kú sọ wípé chọ́ọ̀chì táwọn Kìrìsìtẹ́nì ń kọ́ pé ó ń dùn ẹ̀yìn pé ẹ̀ lórí ọ̀fẹ́ àti nírú ìjọ bẹ́ẹ̀, ó ń dùn ìjọ mùsùlùmí pé wọ́n ní oore ọ̀fẹ́ àti nírú ìjọ bẹ́ẹ̀ ìlọsíwájú bẹ́ẹ̀. Ìyẹn àkọ́kọ́. Pé ibi tẹ́mi ń lọ gangan, ibi tí mò ń lọ gangan, òun lọ̀rọ̀ pé àwọn ti mọ àwọn táwọn wọ̀ náà tó wọ àlùjọ náà kìnnìkan kìnnìkan. Now, Jésù Kristi ní John chapter 10, I think maybe from verse 27 to 28, Jésù jẹ́ ká mọ̀ pé àwa tá a bá gba òun gbọ́, inú ayé ń bí láti gba ìyà àìnípẹ̀kun. Inú ayé ń bí láti gba iyì àìnípẹ̀kun, eternal life. Ẹnìkan sọ tó dẹ̀ lè fẹ́yàn ní eternal life lẹni tó wà eternal, tó jẹ́ pé òun náà kì í kú, ayérayé ni òun, kò ní pin, ìjọba rẹ̀ ò lópin. Torí pé Kristi wà eternal, iná ló ṣe fún wa ní yíyà àìnípẹ̀kun. Ẹ jẹ́ ń bí ní ìbéèrè sáà bí wà eternal? Tó bá pọ̀ wà eternal, kí ni ibojì ẹ̀ ń ṣe ní Mẹ́kà? Kí lè gbogbo ẹ̀ sì ṣe ń bẹ̀? Ó yẹ kó ti jíǹde tipẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Kò yẹ kó wà nínú sáré. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kò sí àyàlù Kùránì kan báyìí tó fún mùsùlùmí lásọ̀rọ̀ǹsì pé yóò di àlùjánnà. Ó lè máa fetí gbọ́rọ̀ yìí nǹkan tá àálà lòun ó sì fún wọn bẹ́ẹ̀ o, pé yóò fún ọ lóbìnrin, yóò fún ọ lọ́mú ọmọ ọlọ́mú rọ̀rọ̀, yóò fún ọ ní 72 virgin, yóò ṣe kinní kan, wọ́n máa mutí. Ó lè máa fi etí gbọ́ ìròyìn, àmọ́ kò ní assurance kan tó máa ṣẹlẹ̀ sóhun bẹ̀ wípé òun máa débẹ̀. Now, kí ni ẹ̀rí mi? Quran chapter 46 verse 9, wọ́n ní kí Muhammadu sọ fún wọn pé èmi kò jẹ́ kinní kan nínú àwọn òjíṣẹ́. I'm not something original among the messenger. Mi ò dẹ̀ mọ̀ nǹkan tá máa ṣe fún èmi àti fún ẹ̀yin. I don't know what will be done to me and what will be done to you. Mo kàn jẹ́ olùkìlọ̀ lásán. Muhammadu ò mọ ibi tóun ó parí ìrìn àjò rẹ̀ sí, bóyá inú náà ni àbọ̀run àpáàdì àbí àbíjọba Ọlọ́run. Kò mọ ibi tóun ó parí ẹ̀ sí. Ó dẹ̀ sọ tiẹ̀ fact, kò háìdẹ̀ ńgbà tó wà láyé. Tí bàbá yín Muhammadu bá sọ pé òun ò mọ ibi tóun ń lọ, òun ò mọ tí wọ́n ṣe fẹ́yìn, òun mọ tó ṣe fóun, níbo lẹ́yìn tí wàá rí dání ẹ mùsùlùmí ẹ̀ ń lọ nínú kíní kan ẹ́? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, Quran chapter 19 verse 71 to 72. Mo ka tafsir Ibn Kathir, mo kà á, ó farabalẹ̀ yé mi dáadáa. Kò sí mùsùlùmí kan tí ò ní wọnú náà, kò sí. Tẹ́ ẹ bá wá wọnú náà yìí, Allah sọ pé òun nìkan lòun mọ ẹni tí yóò jáde. Àwọn mùsùlùmí yóò jóná gudugudu báyìí, àmì orí wọn báyìí ni wọ́n fi dá wọn mọ̀ pé mùsùlùmí ni wọ́n. Ó lóun nìkan lòun mẹ́ni tó lè jáde. So kò sí assurance fún mùsùlùmí kan pé yóò jáde kò nuna, torí pé Allah ló sọ pé òun lòun mọ̀. Tálábà wá dìtà mí pé òun ti kó yín wọnú náà ẹ̀ ní jáde, ta ló fẹ́ mu nàìjíríà? Mi wá sọ fún yín pé trick Sàtáànì ni láti kó yín lọ́nu náà. Èṣù ò ní fẹ́ kó yín lọ́nu náà kó wá máa kó wá sọ pé ó yá ń bẹ̀ direct. Yóò lo ọgbọgbọ́n ṣáìṣáì láti fi kó yín débẹ̀. I can drop yín síbi ó ń bá tiẹ̀ lọ́nu. Ṣùgbọ́n Jésù Kristi ta ní kẹ́ wá gbà, àtinú ayé ń bì lẹ́tí ní ìyà ìnípẹ̀kun. Ẹ.
Wá ní ẹ̀ má dísà ànábì kan wá ní kinní kan ẹni kí wọ́n tó bí ànábì ní Jésù ti wà. 600 years interval ló wà láàrin wọn. Jésù sọ ní John chapter 3 verse 16 to 17. Torí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ̀, ó fẹ́ wọn bí rẹ̀ kan ṣoṣo fún ni, kẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa kú bí kò ṣe ìyà ìnípẹ̀kun. Ọlọ́run wàá rán ọmọ ẹ̀ sáyé láti dá ayé lẹ́jọ́ o, ṣùgbọ́n rán ọmọ rẹ̀ sáyé láti gba aráyé là. Ẹni tó bá gbàgbọ́ á bọ́ sínú ìyà ìnípẹ̀kun. Ẹni tí ò bá gbà á, kí ló máa jẹ́? Ó ti dára rẹ̀ lẹ́jọ́ náà, torí pé kò gba orúkọ ọmọ bíbí kan. Ṣùgbọ́n verse 36 wa sọ wípé ẹni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyà ìnípẹ̀kun. Kò sọ pé ẹni tó bá gba ẹrú gbọ́ o, torí pé ẹrú ní sátẹ̀yìn ní lọ́dọ̀ tí. Ẹni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyà ìnípẹ̀kun. Ẹni tí ò bá gbàgbọ́ kì yóò rí ìyè bí kò ṣe ìbínú Ọlọ́run. Ó kémi kàn yẹn lẹ̀ tó ti wà ṣáájú Mọ́mọ́dù, àbí kí n wá tẹ̀lé tí Mọ́mọ́dù gbé wa? Mọ́mọ́dù yìí kò mọ̀ nǹkan tó ń bá sọ̀rọ̀, ẹnìkan ló sọ fún. Mọ́mọ́dù ò confirm fún ara ẹ̀, ìyàwó ẹ̀ ló sọ pé òun bá confirm. Mọ́mọ́dù yìí ni wọ́n bí wish. Mọ́mọ́dù yìí ni Sátánì tẹnu ẹ̀ sọ̀rọ̀. Mọ́mọ́dù yìí ni poison pa. Mọ́mọ́dù yìí ló bọ́ ọmọdún kékeré sùn. Mọ́mọ́dù yìí ló pa àbá Sàfíyà, pa ìyá ẹ̀gbọ́n Sàfíyà, pa ọkọ Sàfíyà tó bá Sàfíyà sùn lálẹ́ ọjọ́ kan náà. Mọ́mọ́dù yìí ló lọ rob Abu Sufyan àlẹ́ náà tó gba gbogbo property ẹ̀. Mọ́mọ́dù yìí náà ló ránṣẹ́ ká pa Káàbùn Ashraf. Muhammadu náà ló ránṣẹ́ ká lọ pa umu kìíní Safa ibn Marwan. Àbúrò ìfì Muhammadu náà ló ní kó lọ pa, torí pé wọ́n gbà. So Muhammadu náà ní kí wọ́n fàyè mi tẹ̀lé, kí n kọ Kristi Jésù olórí ọ̀fẹ́ àti aláàánú sílẹ̀. Rárá, kò lè ṣiṣẹ́. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, Jésù nìkan ní ọ̀nà òtítọ́ àti ìyè. Kò sẹ́ni tó lè dí ọ̀dọ̀ Ọlọ́run bí kò sí nípasẹ̀ Kristi. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó máa mú wa bí sí ire o.
Ẹ gbọ́ mi yé, kò sẹ́ni tó mọ ànábì Muhammad nínú gbogbo àwọn tó kọ àdìsí pátápátá. Ẹni téèyàn ò mọ̀, téèyàn ò rí rí, njó rọrùn láti kọ ọ̀rọ̀ rẹ̀ sílẹ̀ káwádé tó kọ́ ọ́ lẹ̀ òdodo ọ̀rọ̀ ni. Aládàáparọ́ ni Ìmáàmù Màlìkí, aládàáparọ́ ni Ṣàfi, aládàáparọ́ ni Àǹbàlí àti Abu Hanifa. Ẹ̀rí Bukhari yù, aládàáparọ́ ni. Mùsùlùmí aládàáparọ́ ni. Nìsáyí aládàáparọ́ ni. Tirimiziyu aládàáparọ́ ni. Anawawi aládàáparọ́ ni. Abu Huraira aládàáparọ́ ni. Àti gbogbo àwọn tó kù tá àrùn ti dákọ wọn. Azimi ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, olùdẹ́ṣẹ̀ èèyàn ní gbogbo àwọn aládìsí pátápátá, látòrí àwọn tó kọ́ dé orí àwọn tí wọ́n ń
Ẹ̀yin èèyàn mi, bóyá
tẹ̀lé lónìí, aládàpárọ̀ ni wọ́n. Bàtà nàbì ń lọ sallallahu alaihi wasallam, lẹ́nu àwọn aládìsí wọ́n ló fi kùránì lẹ̀, ó fi àdìsí lẹ̀. Ẹ wá dákọ̀ àdìsí tó fi lẹ̀, wọ́n àrí dákọ̀. Ẹ ṣàdúrà, ẹ ṣàlàyé àdìsí tó fi lẹ̀, ẹ jẹ́ àmọ̀. Ẹ̀yin abunú bábà tí wòdì ẹ̀wù. Ọlọ́run ti jẹ́ kó yé wa pé ẹ tọ́jú àwọn òbí yín. Wàbẹ̀lẹ̀ wà lídẹ́ ní ìhìnzáànà, nínú ká tọ́jú òbí ní kóbi kọ́mọ ó kúnlẹ̀ fún ìyá àti bàbá rẹ̀ tó bá jóbìnrin, kọkùnrin ó dọ̀bálẹ̀ fún ìyá àti bàbá rẹ̀ tó bá jọkùnrin, nínú ìpọ́n wọn lé ìbọ̀wọ̀ fún wọn ni. Àwọn ní rárá, ò gbọ́dọ̀ kíyà rẹ̀, ò gbọ́dọ̀ kúnlẹ̀ kíyà rẹ̀, ò gbọ́dọ̀ kúnlẹ̀, ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ kí bàbá rẹ̀. Bá ọ bá ṣe bẹ́ẹ̀, ajá sí pé Ọlọ́run ọba ọ̀sọ̀ wọn dọ̀ Ọlọ́run ọba tó ń sìn. Àwa ní ká mú súra rẹ̀ wá, ká mú àáyá rẹ̀ wá nù Kúránì, wọn àwa rí ẹ̀rí rẹ̀ mú wá. Ó túmọ̀ sí pé ìdájọ́ tán mọ̀ nínú Kùránì pé ká tọ́jú òbí, àwọn mú ní yẹ̀yẹ́ nú ọkàn wọn, wọ́n fi nǹkan mí pààrọ̀ rẹ̀. Bọ́mọ rẹ̀ bá ti bá ládìsí lọ, tiẹ̀ ta. Tọ́mọ rẹ̀ bá ti lè tẹ̀lé aládìsí lẹ́yìn, ọ̀sàgbákùnù, torí kò ní kà ọkùn, kò sì ní pọ́n ọ lé, kò ní mọ̀ ọ́ sí nǹkan kan, torí orí ibú wọn tán gbé dání làwọn ń tẹ̀lé fi sin lọ́wọ́n ọba.
Ẹ̀sìn tó fi rú wa lójú òun lẹ̀ mọ̀ nínú Ìsìlámù. Wọ́n da gbogbo sísítẹ́ẹ̀mù wa rú. Gbogbo ọmọ Yorùbá tẹ́lẹ̀, à ń jẹ́ Adéwùmí, Adélájà, Adébọ̀wálé, Ọmọbọ̀wálé, Bùkọ́lá ó kọ tá à ń jẹ́ nu. Wọ́n dẹ̀ dé, wọ́n ní ká máa jó kọ Muslim. Wọ́n ní kí ló kọ Muslim tí wọ́n máa jẹ́? Wọ́n ní kí wọ́n máa jẹ́ Muftau. Inú rẹ̀ wá dùn, yóò ní Muftau lánìí ẹni tẹ́lẹ̀ rò pé. Ìwọ ńkọ́? Ìwọ tó jóbìnrin, kí ló kọ rẹ? Ah, àǹtí Ajára lèmi o, Ajára, Ajára. Ìgbà tí mo wá darí Saudi Arabia dé, mo lo ọdún 9 láti mọ ìmọ̀ èdè Arab, láti lè kọ́, láti lè kà. Tí lábáwá àbájọ fèsì ara wa, ìwé ni wọn bistikilal bibas ìlà sára tèmínà yàtẹ̀lẹ̀ fi kọ́nù wà mọ́tì kò bẹ́ẹ̀ náà yìí mọ̀lẹ̀ jálá fi kọ́ ìdẹ̀mílẹ̀ mọ́sà. Lekuli ma yẹ salawa jilalo fakuli fi tuma tafkiri an yatafakkaru satiyata alika likon wali lailati arajali minna sabi Yorùbá wa darasu fi kọbali Yorùbá wa nasitu min surubi Yorùbá fatabarakala asani Yorùbá. Àǹtí Ajára sọ ọmọ tí mo kọ rẹ, olóhùn ọmọ òkúta lọ ń jẹ. Wọ́n sì ní ká máa jẹ bẹ́ẹ̀. Ẹ́ ìwọ kọ́ ó ní mufutawu ló ń jẹ. Kí ni túmọ̀ mufutawu lédè lábá nígbà tí ó mọ̀ kọ́kọ́rọ́ tàbí sílẹ̀kùn, inú rẹ̀ sì ń dùn. So àwọn Fúlàní ti wọ̀ ọ̀dọ́ wa, wọ́n change gbogbo, wọ́n rí pé a ní nǹkan tó dáa nínú ẹ̀sìn, wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n ní ká máa jó ọkọ̀ mùsùlùmù. Sọ́kọ̀ mùsùlùmù náà tẹ́ nínú náà lẹ́ ń jẹ́ òsílà inú jẹ́ tiẹ̀ dùn àti òsílà yóò wá fẹ́ yín àgà táwọn nẹ́pà fi ń gun àgàsọ̀. Ìwọ ńkọ́, ará Èkó, mísírà rúlà tá a fi ń wá fún ẹ là èlò ń jẹ́. So gbogbo kínní about 200 and something ní ó kọ tí mo condemn nínú Islam. Ẹ̀sìn tá fi rú wa lójú òun lẹ̀ mọ̀ nínú ẹ̀sìn tá fi rú wa lójú òun lẹ̀ mọ̀ nínú Islam. Wọ́n da gbogbo sísẹ́mù wa rú. Gbogbo ọmọ Yorùbá tẹ́lẹ̀ à ń jẹ́ Adéwùmí, Adélájà, Adébọ̀wálé, Ọmọbọ̀wálé, Bùkọ́lá, ó kọ tá à ń jẹ́ nu. Wọ́n dẹ̀ dé, wọ́n ní ká máa jó kọ Muslim. Wọ́n ní kí ló kọ Muslim tí wọ́n máa jẹ́? Wọ́n ní kí wọ́n máa jẹ́ Muftau. Inú rẹ̀ wá dùn, yóò ní Muftau lánìí ẹni tẹ́lẹ̀ rò pé. Ìwọ ńkọ́? Ìwọ tó jóbìnrin, kí ló kọ rẹ? Ah, àǹtí Ajára lèmi o, Ajára, Ajára. Ìgbà tí mo wá darí Saudi Arabia dé, mo lo ọdún 9 láti mọ ìmọ̀ èdè Arab, láti lè kọ́, láti lè kà. Tí lábáwá àbájọ fèsì ara wa, ìwé ni wọn bistikilal bibas ìlà sára tèmínà yàtẹ̀lẹ̀ fi kọ́nù wà mọ́tì kò bẹ́ẹ̀ náà yìí mọ̀lẹ̀ jálá fi kọ́ ìdẹ̀mílẹ̀ mọ́sà. Lekuli ma yẹ salawa jilalo fakuli fi tuma tafkiri an yatafakkaru satiyata alika likon wali lailati arajali minna sabi Yorùbá wa darasu fi kọbali Yorùbá wa nasitu min suru.
Bẹ́ẹ̀ ni wípé a lè ṣẹ́gun kèfèrí, a sì lè ṣẹ́gun ṣẹ̀ṣe, á dààmú ara wa ni, a sì fìtínà ara wa, a sì níyé máa kó ìdọ̀tí bá ọ̀gá wa Muhammad lópin ìgbà tí a bá ní a fẹ́ fọ ìdọ̀tí nù fún, a tó kó ìdọ̀tí bá sí.
Sallallahu alayhi wa sallam.
Torí wípé àwa mùsùlùmí tá ń bẹ Nàìjíríà lónìí, a qualify fún ẹni tí ó lè bá oníṣẹ̀ṣe ṣe fàǹfà débi tí a wí ni wọn. Kò sí ọgbọ́n tá a fi wí ni wọn. Bá a bá wọn ṣe fàǹfà ẹnu, a lè wí ni wọn. Bá a bá wọn ṣe fàǹfà ìjà, a lè wí ni wọn. Bá a bá wọn ṣe fàǹfà ìjà, ajá síbi tí ò da fún mùsùlùmí, a sì da ìlú rú wa ní mùsùlùmí ní dàlúrú. Bàbá bá wọn ṣe fàǹfà ẹnu, a ní qualification ní mùsùlùmí Nàìjíríà àtàwọn àfa wa, a ní qualification tá a lè fi wí ní oníṣẹ̀ṣe lọ́wọ́ láwa tá a jẹ́ àfa mùsùlùmí. Àmọ́ ṣàánú ara wọn. Ẹ̀yin mùsùlùmí tẹ́lẹ̀ ẹ fẹ́ bá ìṣẹ̀ṣe jẹ́, ẹ̀ wí ní ìṣẹ̀ṣe. Ìjẹ́mú ìjáwá àfa mùsùlùmí sáà máa jà lórí mídíà. Oníṣẹ̀ṣe mélòó lẹ rí lẹ́yìn àfa mùsùlùmí? Odò ń ṣẹ̀ṣe mélòó tí wọ́n ń búra wọn lérí mídíà? Àwọn fọwọ́sowọ́pọ̀ lérí mídíà, wọ́n sì sowọ́pọ̀ ńlẹ̀lẹ̀. Àwa ò sowọ́pọ̀ mọ́sálásí, a sì sowọ́pọ̀ lórí mídíà. Mùsùlùmí da mídíà rú. Àwọn oníṣẹ̀ṣe ti rí wípé àgbọ́ra wa yé ni wọ́n èdìdé tiwa. Bàbá wí ni wọn, àfi ká kọ́ padà yanjú tí ń bẹ láàrin tiwa kọ́ yanjú. Bàbá rí tà ní wa yanjú, ẹ lè rúnṣẹ̀ṣe kan kọ́ńkà ọ̀kan nù kọ́sìm. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ń pe àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe a máa dásà kan láwọn wọn ní wíwo lẹ́nu awówo. Bẹ́ẹ̀ ni, torí wípé tí wọ́n bá ń wípé a fẹ́ jálu àwọn mùsùlùmí lọ́la, á jálu mọ́sálásí báyìí, A fẹ́ bá wọn jà, á jà lù wọn. Tó bá sọ níbi ilédìí wọn tí wọ́n wà, wọ́n á sì wí pé ẹni ọba jí olù wíwo lẹ́nu awówó ọ̀dà àjọsọ o. Wọn lẹ́ni ọba lu ó ti yé báwọn tó bá bẹ́yìn bẹ́ẹ̀ bọ́jẹ́ ilé ó mu o. Kọ̀ wá sẹ́nìkan tí ó sọ tí wọ́n èjà lu mùsùlùmí. Bẹ́yìn bá sọ ọdún ẹ̀ mọ́sálásí, ó ti bá ń gbà tí ó bá ikú ń bẹ inú mùsùlùmí náà lẹ́tìrì tí ó lè sọ fún wa pé ẹkú ń bẹ wọn wá láwọn àti sọ mọ́sálásí níṣẹ́ o, aago 4 rọ̀lẹ́ ni o, torí wípé inú mùsùlùmí lẹ́tìrí mùnáfìkì, ẹ̀ lè rí mùnáfìkì ó ń ṣẹ̀ṣẹ̀.
Bàbá.
Ẹ̀ mùnáfìkì ọ̀dọ̀ àwa mùsùlùmí lọ́wọ́, ẹ̀ lè rí mùnáfìkì ó ń ṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, mélòó nínú yín ni ọ̀dọ́dọ̀ wọn gba ti ń bẹ lọ́wọ́ wọn? Mélòó nínú yín ni ọ̀jẹ̀ lérewé kó mu lérewé kó da sọ kínní kan búra? Ó ti yé báwọn wọn fi ní kálukú ọmọ búra ẹni tí ó bá dé ọ̀dọ̀ àwọn láti jẹ ókè ńgbà tó jẹ lọ́dọ̀ wọn, tó mu lọ́dọ̀ wọn, tó wá lọ fẹ́ da igbá wọn nù, ibo wọn ti ṣerú èyí hùn. Ó ti yé báwọn. A ní ìṣọ̀kan. Àwọn oníṣẹ̀ṣẹ̀, àwọn aláwọ̀ ọ̀hún, wọ́n tún máa dásà kan, wọ́n ní awo onígbàwò ń gbọ̀nwọ́. A máa wò nù tífì tí a bá ń wo fíìmù Yorùbá, wọn ní báwọ̀ ọba gbá wọn gbọ́wọ́, wọ́n ní awo atẹ, awo aya. Èyí wọn ni wípé àwọn oníṣẹ̀ṣẹ̀ ń gbéra wọn gbọ̀nwọ́. Òun nínú èyí tó ṣẹlẹ̀ ńjọ́ tí wọ́n mú ta lọ́lọ́hún, ńjọ́ wọn mú gbogbo ohun tó lò nínú sẹ́ẹ̀lì ńbẹ̀, kò sí oníṣẹ̀ṣẹ̀ kan tí wọ́n padà lẹ́yìn rẹ̀. Gbogbo wọn dúró ti gbọ̀n yìí báyìí ni wọ́n wá dó ti ọ̀hún tán ń jáde, wọn á fún mọ́tò, wọ́n yìí compensate rẹ̀. Ìwọ tó jẹ́ mùsùlùmí, ìwọ lídìí ogun kan fún Islam, kí ogun ọ wá yí ọ lọ́wọ́, kó gbé ọ sírú pòsíṣàn títa lọ́lọ́run wà, kó wá retí àfa àti ọ jáde wípé òun mọ̀ rí, àbí kó retí mùsùlùmí tí ó wípé àwọn jọ àjọ pálí rẹ̀ ni wọ́n da ọ̀dà ìyá wọn jẹ ọ gbé, òun ní rí ẹnìkan ṣàánú rẹ̀. Ó pe ànábì, ànábì ti kú, àwọn àlùmọ̀ rẹ̀ ló yẹ kó dìde ńjọ́ tó bá pa ànábì, ó wá ní ẹnìkan kó dìde. Ó wá padà yá àwọn ń ṣẹ̀ṣẹ̀ òun náà ní ọ̀padà wá ní ẹ ṣàánú ẹ̀, wọ́n wá gbà ọ́ lẹ̀, wọ́n bá gbọ́ ọ lẹ̀ tán, wọ́n tún wá fún ọ mọ́tò tí àwọn mùsùlùmí ò fún ọ. Wọ́n bá ní sọ ó sì ṣẹ̀ṣẹ̀ alóhùn ó sì wọ́n sì gbà bẹ́ẹ̀. A ní qualification àwọn nǹkan yìí kẹ́nu wa ó.
Yẹn ta ló lè kojú oníṣẹ̀ṣe níbi tó níṣẹ̀ṣe ọyọ kan kan bá dúró, tí ẹ̀yin ẹrú Sáúdí, ẹrú aláàyè 100 bá dé bẹ́, oníṣẹ̀ṣe ọyọ kan ìṣẹ́gbẹ́ yìí.
Ẹ̀yin brothers, ẹ sọ pé ẹgbẹ́ orí yín ti burú. Ẹ máa lọ síbi ògùn látà ayé àti bí ẹ bá ti ń bọ òrìṣà yín, tẹ́ ẹ máa sọ̀rọ̀ yín bẹ̀, ọ̀rọ̀ agboolé yín lẹ̀ sọ. Tẹ́ ẹ bá jáde wá bá wa, á nà yín.
Mufti ó ń gbẹlẹ́nu pẹ̀lú Rasidi kẹrẹmọ́jẹlẹ̀ tìlú Ìwó, ẹ̀yin méjèèjì tó bá ti bí bàbá yín da, Rasidi ìlú Ìwó kẹrẹmọ́jẹlẹ̀ pẹ̀lú mufti rẹ̀ ó ń gbẹlẹ́nu tìlú Ìwó, tó bá ti bí bàbá ńlá bàbá ẹ̀yin méjèèjì da, ẹ jáde kẹ mú déètì kẹ lọ sí sẹ̀ríà kóòtù lọ́yọ̀ọ́. Tó bá ti bí bàbá yín da, mufti ó gbẹlẹ́nu àti Rasidi tìlú Ìwó kẹrẹmọ́jẹlẹ̀, ẹ̀yin méjèèjì, tó bá ti bí bàbá ẹ̀yin méjèèjì da, ẹ jáde kẹ mú déètì kẹ lọ sí sẹ̀ríà kóòtù lọ́yọ̀ọ́. Mufti ó gbẹlẹ́nu ó sì ẹ̀wọ̀n láìpẹ́ yìí, I promise you, wàá lọ sí ẹ̀wọ̀n láìpẹ́ yìí. Tó bá ti bí bàbá ẹ̀, ìwọ àti Rasidi ìlú Ìwó, ẹ̀yin méjèèjì, tó bá ti bí bàbá ẹ̀yin méjèèjì da, ẹ mú déètì kẹ lọ sí sẹ̀ríà kóòtù lọ́yọ̀ọ́. Àwọn èèyàn lè mọ̀ wó pé Àkànbí ọlọ́ba kí lórí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Ìkan tí mo rí tó jí kí n sọ̀rọ̀ yìí, màá play fídíò yẹn nísìnyí, àjọ gbọ́ lẹ́nu Mufti ó ń gbẹ lẹ́nu, Mufti ó ń gbẹ lẹ́nu pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó sọ sínú fídíò yìí. Tó bá ti bí bàbá ẹ̀ da pẹ̀lú Rasidi ìlú Ìwó kẹrẹ́ má jẹlé, ẹ̀yin méjèèjì, tó bá ti bí bàbá ẹ̀yin méjèèjì da, ẹ jáde kẹ mú déètì kẹ lọ sí sẹ̀ríà kóòtù lọ́yọ̀ọ́. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ̀yà àjọ gbọ́ ohun tó sọ.
Èsì ọ̀rọ̀ mi fún ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ láti Ọ̀yọ́ State wípé àwọn mùsùlùmí kan láwọn fẹ́ ṣe kẹsẹ̀ rí council, ẹ wálẹ̀ gbọ́dọ̀ gbọ́ pọ̀ ìyàlá yàrá. Ẹ̀yin brothers, ẹ sọ pé ẹgbẹ́ orí yín ti burú. Ẹ máa lọ síbi ògùn látà ayé àti bí ẹ bá ti ń bọ òrìṣà yín, tẹ́ ẹ máa sọ̀rọ̀ yín bẹ̀, ọ̀rọ̀ agboolé yín lẹ̀ sọ. Tẹ́ ẹ bá jáde wá bá wa, á nà yín. Ó yín fi burú lọ́rùn yín. Àwa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wa sábà fẹ́ lo sẹ̀rí àjọ lórí. A fẹ́ lo sẹ̀rí àyè tí ń bẹ nínú òfin Nàìjíríà táàjọ kan níjọ́ tá a sọ pé àfẹ́jọ máa gbé. Kẹ́ẹ̀sì lọ́rọ̀ ìgbọ́ dáadáa yìí pé kódà tí Yorùbá bá ya yẹ̀rí àtẹ wúru àbẹ̀rẹ̀ wọ́n náà ṣe tẹ̀lé wọ́n náà ní customary court, òfin tí ògùnláka yìí bá gbé kalẹ̀ àti ìfúlàlù ẹlẹ́wọ̀n ló bẹ́ẹ̀ lórí yòókù. Ẹ̀yin brothers ní Ọ̀yọ́ State, tí wọ́n bá ti mú ọjọ́ míì Tí wọ́n launch Muslim Sharia Council lábẹ́ launch tó wọ́n bá ti mú ẹ̀yẹ mú ti yín, ẹ lọ rí launch ẹ̀. Ẹ sọ fọlọ́pàá, ẹ sọ fún àwọn lọ́yà tán draft letter tán ẹ̀kọ́ ọlọ́pàá sí ẹ̀pẹ̀ wà ẹ bá wá wá ń gbà tọ́lọ́pàá ọ̀bá lè dámú ẹ̀yẹ bá mú. Ẹ lọ mú ọjọ́ mi tó wà pa dáadáa kẹ́ lọ launch ẹ. Sì máa retí lọ́sùn Sharia Council, Ọ̀ṣun State Sharia Council. Àbáwọn ọ̀rọ̀ yóò ṣe wíwò tí a náà ọ̀ ń bọ̀ ẹ̀nà tó gbọ́dọ̀ pàṣíwá wọ́n náà lọ́nà jíjẹ kéde tí ẹ̀rọ pé èsù láàlú àtòkù lákàáyé ẹ̀kọ́ súsàn àwọn náà fẹ́ lọ́ọ̀ṣẹ́ lọ́ọ̀ṣẹ́ lọ́wọ́ lò ó.
Ṣe ti gbọ́ gbogbo àlàyé tí Mufti ó ń gbẹlẹ́nu ṣe? Mo tún wá ń rìpíìtì ọ̀rọ̀ mi báyìí. Mufti ó ń gbẹlẹ́nu pẹ̀lú Rasidi Kẹrẹmọ́jẹlẹ̀ tìlú Ìwó, tó bá ti bí bàbá yín da, ẹ jáde kẹ mú déètì kẹ lọ sí sẹ̀ríà court lọ́yọ̀ọ́. Ìkọ́tàkànbí ọlọ́ba ń sọ nílé gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì tẹ́ ń gbọ́ wa. Sẹ̀ríà lọ tó ń gbé bọ̀ wálẹ̀ Yorùbá fún wa kò ń ṣe àwa oníṣẹ̀ṣe ló ń bà wá jà o. Tálákú wá pa iwájú ọmọ akúnyẹ́yẹ́, ta ló lè kojú oníṣẹ̀ṣe níbi tó níṣẹ̀ṣe ọyọ kan kan bá dúró, tí ẹ̀yin ẹrú Sáúdí, ẹrú aláàyè 100 bá dé ń bẹ́, oníṣẹ̀ṣe ọyọ kan ìṣẹ́gbẹ́ yìí, ta ni yín tí lórí tẹ̀kẹ̀ pọ̀ bí eṣú? Ìyà ò bọ́ lọ́jọ́ mọ́ balógun, ìyà ò bọ́ lọ́jọ́ mọ́ balógun, bí yàbá wájọ mọ́ balógun, ìdá gìrìgìrì àwọ̀lú, ẹsẹ̀ gìrìgìrì àgbòde. Bàbá yín wọn ò bí dá. Ọ̀rọ̀ ìka táwa ń jà fún ni pé gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ wa, nǹkan tá ń jà fún ni pé nílẹ̀ Yorùbá yìí, tẹ́ bá fàyè gba ṣẹ̀ríà lọ, kò ń ṣàwọn oníṣẹ̀ṣe ló ń bọ̀ wá mú, torí pé àwa ò ń ṣe mùsùlùmí, oníṣẹ̀ṣe làwa. Àwọn ò believe lórí àlá àti Mọ̀ọ́mọ́dù. Ṣé ń gbọ́? Bẹ́ẹ̀ yín tẹ́ believe lórí àlá àti Mọ̀ọ́mọ́dù, tẹ́ ń ṣe mẹ́ta lọ́kan, tá a bá eré eku, eré ọká, eré ejò, tá a bá lọ́dọ̀ yín, tẹ́ mọ̀ fi gúnṣẹ́ ọṣẹ ajé, ọṣẹ kìíní kẹtẹ́ ní ìpera yín mùsùlùmí, ẹ̀yin lòfin yín bọ̀ wá bájà. Àtẹ̀yìn mùsùlùmí abímọ má tọ́, tọmọ yín ń fẹ́wọ́, tí ẹsẹ̀ rí alọ́ bá dé, tọmọ yín bá fẹ́wọ́ tó mú nǹkan oní nǹkan, wọ́n á gé lọ́wọ́ òsì. Tó bá tún jalè lẹ́lẹ́ẹ̀kejì, wọ́n á tún gé lọ́wọ́ ọ̀tún, wọ́n á sọmọ yín di kúrú bente. Ìkan tí wọ́n ń pè ní sẹ̀ríà lọ tó ń gbé bọ̀ wá bá yín nìyẹn. Tẹ́ bá wọlé Haúsá tó ti ń lo sẹ̀ríà lọ, kò ń ṣe lẹ́gùn ibẹ̀ náà ń pa o, kò ń ṣe kìrìsìtẹ́nì ibẹ̀ náà ń pa. Ẹ̀yin mùsùlùmí ara yín náà lẹ́ ń gẹ́ra yín lọ́wọ́, lẹ́ ń para yín. Mùsùlùmí náà ni wọ́n ń fẹ́ mùsùlùmí ọmọ rẹ̀ lọ́mọ ọdún 6. Mùsùlùmí iná ẹ̀ lọ́lọ́ jalè tí wọ́n gé ọwọ́ rẹ̀. So àwọn Boko Haram, àyìn mùsùlùmí náà náà ń pa. Taliban, mùsùlùmí ni wọ́n ń pa. Alikaida, mùsùlùmí náà ń pa. Kò ń ṣàwọ oníṣẹ̀ṣe, kò ń ṣàwọn Júù, kò ń ṣàwọn Kírísítẹ́nì náà ń pa. Ẹ̀yin ara yín náà lẹ̀ ń para yín. Ihun tí sẹ̀ríà lọ dẹ̀ sọ nìyẹn. Wọ́n bá gbé sẹ̀ríà lọ wá sílẹ̀ Yorùbá, kí lọ́kàn bí ọlọ́ba, kí lọ́kàn mi pẹ̀lú yín? Mo jẹ́ ẹrú Allah ni àbí mo jẹ́ ẹrú Mọ́mọ́dú àbí mo jẹ́ ẹrú Sàwúdí? Bẹ́ẹ̀ yín tẹ́ ríra yín lọ́mọ Yorùbá, tẹ́ ń ṣe sìláàmù, tí sìláàmù yín ò pé, ẹ̀yin ní sẹ̀ríà lọ ń bọ̀ wá bájà o. Tọmọ yín bá jalè, wọ́n gé lọ́wọ́. Tẹ́ bá bímọ òkókó, ìmáàmù àdúgbò yín àbí ṣèyíkì àdúgbò yín ó lè pé ọmọ yìí wù ú láti fẹ́ láti kékeré, ẹ dẹ̀ fẹ́ ṣèyàwó, yọmọ gbọmọ yín lọ́dọ̀ òun ní ọmọ tọ́jú ọmọ yẹn láti kékeré tó fi dàgbà. Tọmọ yẹn bá ti ń dàgbà sí, tókò rẹ̀ bá lé, ó lè mọ fọwọ́ sí ọmọ yẹn lójú ara bákan bákan títí títí tára ọmọ yẹn ó fi lè gbà kó bá a sùn. Nínú sẹ̀ríà lọ náà ló ti wà pé ẹ lè fẹ́ ọmọ lọ́mọ ọdún 6, ẹ lè bá a sùn lọ́mọ ọdún 9. Ẹ̀yin mùsùlùmí náà wọ́n wá fọmọ yìí. Sẹ́mi tí mi ń so oníṣẹ̀ṣe ni mùsùlùmí ó pé wọn fọmọ mi gbà tán ṣépè fún láàfin ta yín lólobó. Nǹkan yóò lè ṣẹlẹ̀. Mo jẹ́rìí àwọn gómìnà wa ńlẹ̀ Yorùbá nígbà tí wọn ọ̀gọ̀ kí wọ́n kàwé fún, kí làwọn ń lo democracy lọ fún. So ìwọ mùsí tó wá ń jagídé yìí, tó bá ti bí bàbá ẹ̀dá, ìwọ àti Rasidi ìlú Ìwó, ẹ mú déètì kẹ wá sí sẹ̀ríà court lọ́yọ̀ọ́. Mo nígbàgbọ́ pé àwọn mùsùlùmí ẹgbẹ́ yín wọ́n kọ sálátakò fún yín. After gbà yẹn, ìjọba gangan tọ̀yọ́ State, gómìnà wa kó lójú ẹ̀ ò ní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ́ kó wọ̀ ọ́ kọ ìkẹta tó bá ta àsìkò ọ̀rọ̀ tí tó ìwọ mufti tó bá ti bíbà.
Mo kí gbogbo àwa mùsùlùmí. Ṣẹ́rí fídíò yìí, àwa mùsùlùmí ló fẹ́ bá wí jù, torí àwọn mùsùlùmí kan wọ́n rí mi gẹ́gẹ́ bí ọ̀tá wọn.
And mi ní àrọwà kankan pa fẹ́nibọ́dì. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ àfa o, ó jẹ́ kan, mi láàrọwà kankan pa fún ẹ. Báyìí ni mi ò kì í ṣe mùsùlùmí, ìṣòro tiẹ̀ nìyẹn. But the fact remain pé ẹ jẹ́ ká think outside the box. Gbogbo yín lẹ ti lọ kéwú, ẹ lọ kéwú Saudi, èyí tí ó kéwú Yemen, èyí tí ó lọ sí Oman lọ kéwú, onímọ̀sáré wà nù yín, ẹ ti jáde Jamia, ẹ ti dé. Ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ lẹ gbé wá sórí ilẹ̀ wa, ẹ̀kọ́ òsì dẹni. Sẹ́rí àyà tó sọ wípé tí ọmọ mi ò bá, Àbẹ́bí mi ò bá ṣe Islam, ní gbọ́dọ̀ mú wọn lọ́rẹ̀ẹ́ ayò yẹn, ẹ dá padà síbi tó ti wá. Sẹ́rí, kò sí bí ẹ ti fẹ́ rí àkọọ́lẹ̀ láyé tí àkọọ́lẹ̀ yẹn máa pé. Forget about pé bóyá sádà àwa mùsùlùmí, torí àwọn sọ pé àwa mùsùlùmí ẹ a gbàgbọ́ pé gbogbo nǹkan tiwa ló pé. Sẹ́rí ẹ̀ Sura Taba àyà 29 yẹn, ẹ jẹ́ kó wà lọ́dọ̀ bí níbi tí wọ́n ti mú wa. Gbogbo ọ̀rọ̀ ẹ̀yìn kẹ́nìkan kúrò nínú Islam kẹ́ pa yẹn, ẹ dá padà síbi tẹ́ ti ń gbé bọ̀. Think outside the box. Ẹ stop gbogbo all this ẹ máa lọ wájú, máa lọ ẹ̀yìn. Ilẹ̀ Yorùbá làwa wà yìí, wọ́n kó àlìkúrà lójú àwọn baba ńlá bàbá mi o. Ìgbà tán dẹ̀ ń gbé àlìkúrà bọ̀ nílẹ̀ Áfíríkà, wọ́n fi ìrọ̀rùn gbé wá o. Wọ́n tó bá ní Islam preach peace, then kí ló mú pípa wá nílẹ̀ Egypt? Kí ló mú pípa wá nílẹ̀ ẹ̀ ní northern side? Why tí wọ́n pa gbogbo àwọn táwọn Fúlàní bá nílẹ̀ north kan tó install lára wọn lé lórí? Who kill ta ló pa Àfọ̀njá? Sẹ́rí, àwọn kan wà tí mo fẹ́ kí ẹ understand láyé. Àwọn kan tí mo dẹ̀ fẹ́ kí ẹ understand náà ni pé in life, gbogbo nǹkan ẹ ní changes wà fún. Changes, nǹkan tó normal nínú ayé ni. Nǹkan tẹ́ bá ń bá bọ́ lè yí padà. Ẹ ìpa àwọn Kírísítẹ́nì, àwọn náà gbàgbọ́ pé kíní wọ́n máa lọ́dọ̀ ara wọn, they believe pé, oh, that is how it is, pé ah, ìwé àwọn ìwé kíní ni. But mind you, ẹ ti béèrè lọ́wọ́ ara yín pé that slave boat tí wọ́n fi wá kó ẹrú láfíríkà, kí nìdí tán fi name ẹ̀ Jesus? Ìlọ tí wà nù ayé o. Now wọ́n ti tọwọ́ bọ Kúránì nísìnyí, wọ́n bá wa tu abẹ̀rẹ̀ sí ní lọ síwájú, lọ sẹ́yìn. There are lot of things tí ò wo etí gbọ́, tí ò wo etí gbọ́. Ẹlòmíì máa ní it's a normal thing, ànábì lè fẹ́ ọmọ ẹ̀yàwó ọmọ ọ̀dọ̀ ẹ̀, ṣé wọ́n lè fẹ́? Àti ìgbà púpọ̀ ànábì nìkan ni wọ́n ṣe fún. But I can categorically tell you pé nílẹ̀ Yorùbá, tó bá dánrú ẹ̀wò, á sọ fún mi pé abomination ni. There are a lot of things tó yẹ pé àfilẹ̀ bẹ́ẹ̀ fáwọn tí wọ́n ní ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ lẹ gbé wá sílẹ̀ Yorùbá o. Ẹ sì ní ẹ sì lè sinmi pẹ̀lú ẹ̀. Tí bá rò pé ẹ lè sinmi, ẹ lè sinmi o. Wàláhì tàlá ẹ̀sùn bíi láìla azim, ẹ lè sinmi. Sẹ́yìn gbà tí màá ti dàgbà ó yàtọ̀ lẹ́ni, ìmọ̀ ti dàgbà. Gbogbo àtàwọn bàbá gba kúrò kúrò tán, gba oríṣiríṣi wáwáwáwáwá, gbogbo gbà yẹn ti kọjá o. Ìgbà tán sọ fún wa pé Ọlọ́run bẹ́ẹ̀ nu sánmà, Ọlọ́run àgàlẹ̀ ara sí Ọlọ́run ju sánmà àtilẹ̀ lọ. Àwọn àsìkò yẹn, gbogbo àwọn àsìkò tí kí lọ́rìn bá nàbì, àwọn àsìkò táwọn bí ń rìn tó ń rìn, tó ń gbẹ́sẹ̀ kan lẹ̀, tó ń gbẹ́sẹ̀ méjèèjì lẹ́ẹ̀kan ṣoṣo, gbogbo àwọn àsìkò táwọn bí ń wọ ẹ o tọmọ ríwájú àtẹ̀yìn nígbà kan náà, àsìkò yẹn ti kọjá. Àsìkò díje YK múlẹ̀ nìyẹn. Gbogbo àwọn àsìkò pé nǹkan kan ò gbọdọ̀ pẹ́ sára ànábì, àsìkò díje YK nìyẹn o. Àwọn èèyàn ti wá ìtàn wọn, àwọn èèyàn ti wá rí i pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé irọ́ fàbú ni. Àwọn àsìkò pé Yorùbá wá láti Lárúbáwá, àwọn àsìkò yẹn ti kọjá o. Ẹ lọ sí DNA Lárúbáwá, kẹ wá sí DNA Yorùbá, bóyá papọ̀. We are not of the same DNA.
A níwà kan náà, a sì níṣe kan náà, ìrònú kan náà sì kọ́ la ní. Ìrònú Lárúbáwá kó pa ni, ìrònú Lárúbáwá kó pa ni. Ló kan nú àwọn àáfàá wa tó jọ wípé Yorùbá máa ń sọ pé bá ń jà bíi ti kákúkọ́ tí gbọ́lọ́dọ̀ ibi táwọn ibi tóun ti wá pé tẹ́ni ẹnì kó kú fẹ́ nìkan ni. That's ìrònú Lárúbáwá nìyẹn tí wọ́n install sórí àwọn Haúsá nígbà tí wọ́n débẹ̀. It's a two different ball game. Ah, sínú wa kan náà, we are not of the same character. So ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ la ní, àwa jogún bí. So igbó tí ẹ ń gbé bọ̀ yẹn, tẹ bá fẹ́ nísìmí ilẹ̀ Yorùbá, ẹ dá dúró. Gbogbo ẹ̀yin tẹ̀ sí ń tọ́ ọmọ tí ẹ máa tí àwọn ọmọ yẹn, ọmọ 20 years, 22 years tó máa bọ́ ta, tí ó máa tó máa bẹ̀rẹ̀ sí ní máa bú àgbàlagbà, ẹ wọ́ ọ̀nù wọn, ẹ sì kìlọ̀ fún wọn gan. Ilẹ̀ Yorùbá ò kì í ṣe ilẹ̀ Amẹ́ríkà o, kì í dẹ̀ ṣe ilẹ̀ Japan. Ọlọ́run tó sì lóhùn sìn yìí, omi ò tí ì ríbi kankan tó sọ fún ẹ pé tó bá pààyàn wọn pẹ́ nìyẹn padà. Wàláhì tàláhì, ó kàn tún gbé, ó kàn tún yìí sì ara ẹ̀ kọ. Believe me, tẹ́ẹ̀kì bá sọ fún ẹ pé kò sí nǹkan kan, wàá mọ̀ pé mẹ́wàá wà. Àìmọye àwọn àfáà tí pàṣẹ ló pa wọ́n. Ìwọ wá bọ́ ta, òun sọ̀rọ̀, òun bá anybody tó bá lè bu lórí íńtánẹ́ẹ̀tì, ó sọ̀rọ̀ ẹ di kínní. Wọ́n rò pé kò síbi tó gbẹ ẹbí tó wọ́ wá àwọn lè rí wọ. Wọ́n máa yí kádàrá ẹ̀ padà ni. Ẹ kí ẹ tètè sọ fún wọn. Ẹ kàn máa sọ yẹn pé ayé ò lè yí kádàrá padà. Irọ́ pátá ni. Ìwọ kọ́ ló ní kádàrá, ilẹ̀ ló ní kádàrá tó ń pè fún gbogbo ayé. Ilẹ̀ ló ní kádàrá tí ń pè fún gbogbo ayé. Bó ṣe pín téèyàn fẹ́yàn, ó pín tẹranko fẹ́ranko, ó pín tẹja fẹ́ja, ó pín tèrà fẹ́ra, ó pín tẹyẹ fẹ́yẹ. Ó pín fún kálukú nìyẹn. And that is why tó jí mo fi máa bèèrè lọ́ọ̀ pé ṣé ìwọ ló kọ́ èèrà lọ́gbọ́n kó tó kó jẹ wọlé lásìkò ẹ̀rùn, nítorí mọ̀ pé ojú òpá lásìkò òjò. So ilẹ̀ ló ní kádàrá ti ń pín, so wọ́n lè yí kádàrá ẹ̀ padà at any fucking time. Kò sí kó mọ ẹ sọ wípé kò sí nǹkan tí pa ọmọ ẹ̀dá òka láti ṣe. Ọlọ́run gbàgbára sórí ilẹ̀, ọmọ ẹ̀dá sì wà. Ẹlòmíràn máa sọ pé kò sí nǹkan kan tí kinní kan Ọlọ́run máa san lẹ́san. Ọlọ́run lẹ́san kankan san lórí ilẹ̀, ilẹ̀ náà ni ó san padà. Tó wá lọ pé Ọlọ́run ó ṣẹ̀san fún ẹ̀san wo lọ́lọ́run ti san fún òyìnbó tó wá kó wa lẹ́rú lẹ̀ wa, tó tẹ tó ti tọ́ ba lọ́ọ̀kẹ́nu bàbá wa tí wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́run síbáyìí, wọ́n sì kó wa lẹ́rú dè ní. Ẹ̀san wo lọ́lọ́run san fún Lárúbáwá tó pa ẹgbẹ̀lọ́gbẹ̀ èèyàn láfíríkà? Ẹ̀san wo lọ́lọ́run san fún wọn tí bá sì ń ṣẹ́rú wọn ni? Gbogbo ta ní là ń kó lọ síbẹ̀ lẹ́ẹ̀mejì lọ́dún. Ẹ̀san wo ni wọ́n ti gbà pẹ̀lú wà tán níwà? Wọn lè fún níwèé gbèlú wọn, ẹ lè gbèlú wọn kẹ gbé bẹ́ẹ̀ rọrùn. Tẹ bá lọ ṣiṣẹ́ fún wọn náà, wọ́n ní lára ni. Táwọn lẹ́sìn gbàgbọ́ pé àwọn náà pé Ọlọ́run kó dúró tì wá, kó mọ́ kájú àánú ẹ̀ kúrò lára wa. Ẹ̀tẹ́ni mi ò tí, let me tell you, à ń try láti sọ fún yín ni pé àwọn ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ tẹ gbé wá yẹn, ẹ dá padà síbi tẹ́ ẹ ti gbé, ẹ gbé kúrò lẹ̀ Yorùbá. So èyí tá bá ti gbé kúrò lẹ̀ Yorùbá, àjọ nísìnyí ni o. Salamu alaykum wa rahmatulah.
Ṣé bógun ẹ̀sìn ní nǹkan lẹ́kùn gbọ̀ngbọ̀n yìí?
Bó o la fẹ́ ṣe?
Ẹ̀jẹ̀ jẹ́ ń fẹ́ lẹ́yìn bá ẹ̀yin mùsùlùmí sọ̀rọ̀.
Kábíyèsí bàbá, wọ́n nílò ọ̀rọ̀ sà tí ọmọ létí jẹ.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Àwa ò pé ẹ mọ́ ṣẹ̀sìn yín, àmọ́ ẹni tí ó bá fi ọ̀rọ̀ àná kọ́gbọ́n, òun ni wọ́n fọ̀rọ̀ rẹ̀ kọ́gbọ́n lónìí. Ogun Uthman Dan Fodio ọjọ́ òun tá a ṣẹ́ ní Òṣogbo, ẹ ti fẹ́ gbé ìdìde, wọ́n ti ń wọlé sí yín lára.
Ẹ̀ẹ́dẹ̀ fura.
Ẹ má jẹ́ kí ẹ̀sìn ó múmú láyà yín jí lọ, ẹ bàbá yín lọ. Ẹ dákun, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́ òótọ́ ìlẹ́nu mi lónìí. Fúlàní ò mọ̀ ọ́ ní mùsùlùmí. Ẹ jẹ́ ń lo èdè yín torí bẹ́ẹ̀ lèmi náà ti ń bọ̀. Násírù ló kọ mi mìíràn láì wàfáàtì kọ̀ríbù.
Násírù.
Násírù mìíràn láì wàfáàtì kọ̀ríbù. Bàbá, bí ogun ẹ̀sìn bá wọlé Yorùbá lónìí, kí wọ́n ọmọ Yorùbá kí láwà ní ìrẹ́ ó tóbi tó báyìí, wọn ò ní wú ọ lẹ́ẹ̀mejì kí wọ́n tó fi dà sọ orí kalẹ̀ lọ́rùn rẹ̀.
Wọ́n fi idà gé orí.
Sọ orí kalẹ̀ pẹ̀lú láwà ní.
Tòṣùká.
Tòṣùká tòṣùká
Tí wọ́n sì ní mọ̀ wọ́n ní mùsùlùmí ẹgbẹ́ ara wọn.
Ẹ dákun, ẹ má fi ẹ̀sìn gbàbọ̀dé tilẹ̀ Yorùbá. Mọ̀mọ́ wípé ọmọ àlè inú yín yóò sọ̀sọ́kúsọ sí mi lọ́tẹ̀. Ọmọ àlè inú wọn sọ̀sọ́kúsọ.
Kábíyèsí Ọlọ́run.
Omi ń gbélé Yorùbá lọ, ẹ má gbà bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa tóbi jẹ̀sìn lọ. Ẹ jẹ́ á dáàbò bo lẹ̀ yìí, ẹ jẹ́ á padà sí ní ìṣẹ̀ṣe. Mo sọ fáde fámo ní bá a bá lágbọ̀ọ́yé ìṣẹ̀ṣe, a lè sọ fún ìjọba pé kán jọ Kó gbé àgbọ́yé ìṣẹ̀ṣe wọnú curriculum. Kó máa kọ́ àwọn ọmọ wa, kó kọ́ àwọn ọmọ ní ìtí ń jẹ́ ìṣẹ̀ṣe sàn án.
Kó jẹ́ ìtẹ̀wọ́gbà.
Kó jẹ́ tẹ̀wọ́gbà. Holiday 28 August àjọṣe ni.
Kábíyèsí bàbá.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Bí ìṣẹ̀ṣe bá yé wa lọ́jọ́ 28 August yẹn, kò sọmọ Yorùbá tó ṣe pé oúnjẹ ìbò lọ́gbọ́dọ̀ jẹ́nu ilé rẹ̀.
August 20.
August 20.
Bẹ́ẹ̀ni.
Kò sọmọ Yorùbá tó gbúdọ̀ sọ èdè míì lẹ́yìn èdè Yorùbá. Kò sọmọ Yorùbá tó gbúdọ̀ wọṣọ míì lẹ́yìn aṣọ Yorùbá.
Ká gbé ọjọ́ yẹn ní arugẹ.
Ká gbé Ọjà gbé lárugẹ, ẹ jẹ́ fọwọ́sowọ́pọ̀.
Ká má sọ pé oníṣẹ̀ṣe nìkan ló ní ọjọ́ yẹn.
Àlọ́ gbogbo wa ló níṣẹ̀ṣe sẹ́.
Ó tún di méjì.
Ṣe rí lọ́dọ̀ tèmi.
Kábíyèsí.
Pẹ̀lú ọ̀wọ̀ sí gbogbo ohun tẹ́ ẹ jẹ́ nínú Ọlọ́run tó mọ̀ọ́lá.
Kábíyèsí.
Ẹlẹ́sìn ìbílẹ̀ nìyí.
Kábíyèsí.
Oníṣẹ̀ṣe ní gbogbo Yorùbá.
Kábíyèsí Olódùmarè.
Pátápátá èèmọ̀rú ipò tó wà lókè lọ́hùn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run nínú Kristi, oníṣẹ̀ṣe ni ọ́. Tó o bá ti ní èdè, tó o ní àṣà, tó o ní ìṣe, mi ò mọ̀pò tó o wà ní láàrin àwọn mùsùlùmí. Inú àti ẹ̀bí mi ti ń bá rọ́rọ́ àlùfàǹsá tẹ́lòmíì sọ nípa àṣẹṣe nínú àwọn èèyàn wọ̀nyí, kò yé wọn ní.
Kábíyèsí Ọlọ́run.
Kò yé wọn ní. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, Yorùbá múmú láyà mẹ́.
Ju ẹ̀sìn lọ.
Mo sì nífẹ̀ẹ́ àwọn ọmọ ìyá mi pátápátá. Ifá ò lè pín, mo ń retí ẹ lọ́dọ̀ mi. Ṣé bíbi tí ìyá alájẹ ìyẹ́dọ́là jókòó sí lélẹ̀?
Kábíyèsí.
Ta lọ́lọ́run àbúrò mi, mo ń retí ẹ, ẹ kú iṣẹ́ takuntakun.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ni lee, mo ń retí ẹ. Ibi tó bá yẹ ká ti jọ gbé báyìí, ká wò báyìí, ọ̀dọ̀ yín ni, ẹ má fọwọ́ kan bí. Ọ̀dọ̀ wa ni, ẹ má fọwọ́ kan bí. Ọ̀dà di bá a ṣe ń sọ yìí, níbo ni iṣẹ́ arẹmọ àti ìyá agbẹ̀bí wà?
Kábíyèsí Ọlọ́run.
Ìyá tó bí bàbá tó bí ìyá yìí.
Ìyá tó wà lókè yìí.
Ìyá mi ni ìyá tó bí bàbá tiẹ̀, bí wọn ò bá tí ì fi abẹ kàn nínú, yóò da ọmọ bí.
Yóò da ọmọ yẹn
Ó máa dàbí arẹmọ ni. Ọ̀dà ewé àtegbò tó lò lọ́jọ́ náà lọ́hùn, ṣẹṣẹ òkùnkùn ni.
Kábíyèsí Ọlọ́run.
Ṣéṣù lọ dá àníbi tó bá ti yẹ ká lágbòye.
Ènìyàn tí ń bẹ nípò nira tá a sọ di tá a jẹ́ kára dẹ̀ ẹ́.
Èmi fúnra mi ń bí mo jókòó sí, mo mọ àwọn ewé kan, egbò kan láì ṣèbà ohunkóhun.
Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni ó rí. Ẹ gboríkì tí mo kíra mi.
Kìí ṣe bọ́yá o, èmi gangan mọ̀ pé nǹkan ń bẹ ńlẹ̀. Èmi gangan mọ̀ pé nǹkan ń bẹ ńlẹ̀.
Àwọn Jésù ni Olúwa.
Èmi náà mọ̀
Àdúgbò.
Àwọn àfáà tó tún wọ online, wọ́n tún ń ṣépè ẹ̀sìn lẹ́sìn Islam. Ṣẹ́ẹ́rí Kìrìsìtẹ́nì gangan ló ní Islam. Islam táwọn gangan Kìrìsìtẹ́nì ló ní. Al-Qur'an sọ wípé inna dina indallahi alẹ́ Islam. Ọlọ́run nínú ìgbẹ́sìn kankan lọ́wọ́ yín tí yàtọ̀ sí Islam. Ẹ tẹ̀ sí Google fúnra yín, ẹ lọ wo mini Islam yẹn is Arabic word. Islam is peace, peace. Ẹ wá ní káwọn àfáà tiwa ẹni wá pín ẹ̀wọ́nú ẹ̀sìn. Ìjà ni ìjà fi pín ẹ̀wọ́nú ẹ̀sìn o. Wọn ò lọ́pọlọ kankan tí ẹ lè bá wọn sọ̀rọ̀ tó bínú bí láti mú ìyẹ̀wọ́nú ẹ̀sìn. Wọn ò lọ́pọlọ kankan tí ẹ lè bá wọn tó bínú bí. Wọ́n sá máa mú kankankankankan. Gbogbo àwọn ọmọ wa tó wá jẹ́ pé ọmọ mùsùlùmí, gbogbo wọn ẹ lọ ṣọ́ọ̀ṣì, gbogbo ọ̀pọ̀lọpọ̀ lẹ́ẹ̀mọ̀ bá mẹ́ tó pa àwọn ẹ lọ́pọlọ tó fi mú ìyẹ̀wọ́nú ẹ̀sìn. Wọn ò ní pè ọ́ sínú ẹ̀sìn pẹ̀lú ìjà. Wọn ò ní pè ọ́ sínú ẹ̀sìn pẹ̀lú ohun tó le. Wọ́n lè wá mọ̀ sùn lé yẹn lójoojúmọ́ torí pé fẹ́ pè ọ́ nú ẹ̀sìn. Ẹ̀yí lẹ́ mọ́ fi jà pè yẹn nú ẹ̀sìn. Ìjà ni agagidi kankankan. Ó tún káyín ládé bíi pé bẹ́ẹ̀ lọ bí súnú ọmọ, súnú ọmọ ẹ̀ẹ́jà ń bẹ̀. Bẹ́ẹ̀ lọ bí ìgbéyàwó, mo lọ bí ìgbéyàwó kan níjẹ̀bù. Àwọn aráalé ọkọ àtàwọn aráalé ìyàwó, àwọn aráalé ìyàwó ló ní, àwọn afáàlé ìyàwó ló ní program, àwọn afáàlé ọkọ, àwọn afáàlé ọkọ bọ́n ṣe pé àwọn afáàlé ìyàwó tètè dé bẹ́ẹ̀ ìbẹ̀rẹ̀ program nù. Nígbà wọn bá program débi kan tó ti gbowó lọ, táwọn afáàlé ìyàwó dé, wọn ni ẹja kó program padà sẹ́yìn, àbí ẹ kówó tẹ́ ẹ ti pa wá. Àwọn àfáàlé ọkọ nígbà tẹ́ ìyàwó rè, àwọn wà kó wá fà kó fún yín, ó dà ìgbórí yín burú. Bíjà sì bẹ̀rẹ̀ nu, wọ́n sì jàyàjàyàjà, wọ́n sì dà ní káìrù. Mo ti ní ní sọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹ mo ti ní ní sọ̀rọ̀ tẹ́lẹ̀. Wọ́n yẹ pé gbogbo àtúwà post video kékeré kí la sọ́mbẹ̀ ẹ sọ pé gbogbo yín èpè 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 lẹ́ ń sẹ́ lórí fídíò, ẹ sì lẹ́sẹ̀ peace. Ẹni Islam peace, Christian ló practice peace. Islam tẹ̀sán gan Christian ló ṣe. Ẹ̀yin mùsùlùmí tẹ̀mí yìí, ẹ̀ ṣe Islam, ẹ kàn ń sọ ni ẹ lè ṣe. Gbogbo ẹ lọ àwọn ọmọ Christian, ẹ lọ àwọn ọmọ tí gbogbo àwọn ọmọ tí ẹ ti fọ́ wọn pàǹlé. Ẹ ló bá tiẹ̀ dúró ayé tó dé gbogbo ẹ̀. Ọmọ mùsùlùmí wọ́n kó wọn lọ lé ké, wọ́n mọ̀ kó yẹ̀yẹ́ náà, wọ́n mọ̀ kó gbẹ̀lẹ́ wọn lọ. Wọ́n ti fi pàǹlé kọ́ wọn. Tẹ́ ẹ bá wá dé bí ọ̀dọ̀ àwọn union nǹkan kan, ẹ lọ bẹ̀rẹ̀ Ibẹ̀ láti bá àwọn ọmọ mùsùlùmí bíi gáràjì bíi nǹkan kan pẹ̀lú ọwọ́ líle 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 tẹ̀ ti fi mú wọn yìí. Àwọn mùsùlùmí, àwọn ọmọ yìí ní yàyàkuyà. Ẹ̀yin àfa náà ni ẹ lọ́pọlọ sùúrù kankan, àfagídí agídí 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 sá. Ẹ̀ẹ́dẹ́dì union gbogbo àwọn pé ní wọn jẹjà àbàdàn sí kiri gbẹ táàdì ló kọ bí kẹrí mọ́ sùúrù sọ̀díìkì. Ẹ lè ló kọ ẹ lè rí Matthew, ẹ lè rí Jacob nù wọn. Ẹ̀yin tẹ́lẹ̀ ṣe peace ni. Ó já bókè báwo ni pé kí ló dé? Ó jẹ́ mùsùlùmí nìkan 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 ni. Kò sí nǹkan kan ju pé kí a fẹ́ mú yẹ̀wọ́ nínú ẹ̀sìn, kẹ́ ẹ má mọ̀ lágídí, kẹ́ ẹ mọ̀ lágídí. Kódà kẹ́ ẹ ní mùsùlùmí ládùúgbò ló mítìn, kí egbò yóò mọ̀ sí mítìn báyìí. Mùsùlùmí yóò fẹ́ kó yẹ kó wọn sọ̀rọ̀ mítìn, kó yẹ pé ká ẹ sí lójú ẹsẹ̀ oní ọ̀dà mítìn àdúgbò lù, oní òdàrú. Àwọn àfáà náà ni ọmọ wọn ò ní fẹ́ fẹ́ Kìrìsìtẹ́nì. Pàtí tó pé ẹ ọmọ wa Kìrìsìtẹ́nì ló mú wa gbàgbàgbàgbàgbàgbàgbà, gbogbo nǹkan tí wọ́n agídí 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 sá. Kò sí wọn ní prógámù kankan tálẹ̀ fi pòyàn lóko lọ́yẹ̀sìn, wọn ò lẹ́mìí sùúrù kankan. Ṣé gbogbo àwọn ọmọ yín náà ló ti, gbogbo àwọn ọmọ yín ló ti wà ní ṣọ́ọ̀ṣì tán? Ọmọ mi gan ó ti lọ change, ó ti lọ pàrọ̀ ọkọ rẹ̀, kò ẹ̀kọ́ forúkọ mùsùlùmí pọ̀ mọ́ lọ́wọ́ inú líle tí bí ìjà bí ọmọ nǹkan kan. Ẹ tá a wá sọ̀rọ̀ pé peace, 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 peace. Ọlọ́run ò gbòní gbèsè kankan lọ́wọ́ ènìyàn kan tó kọjá Islam. Kí ni Islam? Ìtumọ̀ Islam ní peace. Wọ́n ní ẹnikẹ́ni tó wá mẹ́sìn mi wà tó bá ti àwọn sí Islam, owó Ọlọ́run ò ní gbà lọ́wọ́ ẹ̀ táàjọ wẹ́wẹ́ Jésù wà nù ẹni òfò. Tí ẹ wá sẹ́yìn àfa àtẹ̀yìn tẹ̀jà pàtìkì ní ìgbẹ́ mo tiẹ̀ fẹ́ sọ níjòkú bàbá tèmi gan wọ́n tún dà ìjà wọn fi jòkú bàbá mi rú. Ìjọ tó ìjọ ó ti tọrọ tó àsìkò tí sọ ìjọ tó wá ká lálàdí kúkú jó. Ọ̀dọ̀ àwọn àfa mo ẹ̀yìn àwọn àfa láti kó àjìbù ẹ mọ́ náà pẹ̀lú àjìbù kéèyàn kún ẹ̀ lẹ́sẹ̀ bí mo ṣe wá gbádà yìí kó mi lẹ́sẹ̀ yìí gbì gbogbo nílé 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 ọ̀dọ̀ wọn láti kọ́. Àwọn ebi sùúrù yẹjú nǹkan rárá, gbogbo nǹkan wọn kankan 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 ni. Tẹ́gbẹ́ bá wọn Christian náà bá pé báwọn náà ṣe mú ẹ̀sìn yìí ni yóò bá á ti para wa tán. Agbára àfa ṣe mú làwọn Christian mú ṣe jù mí báyìí nínú UI. Muslim ẹgbẹ́ wọn náà ló ṣe program wọn ni tó sọ tó èyí tó sọ ó takọ̀ táwọn gbàgbọ́, wọ́n sì lu Muslim ẹgbẹ́ wọn. Àwọn Christian wà dùn ẹ̀ máa fi ń ṣe ẹ̀yẹ.